Ọ̀gánilá ọ̀gánilá sá.
Mr. Muse, ẹ ó fẹ́ ṣọwọ́ tí ẹ tẹ́ látàárọ̀, ká ní mo mọ̀ ní màá ti dúró dápà.
Ẹlẹgbọn àgbẹ̀ mi náà kéré nu ká fọkọ mo ń fọ kíní ifá yọ̀ọ́ ṣe tán ní ìṣẹ̀dá kan, ẹ má bínú.
Ẹ̀gbọ́n, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Musa, ìwọ náà kọjú máa ń tó ń ṣe, máa ń tó ń ṣe. Nígbà àwọn ọ̀gbọ́kọ̀ fún ọmọ bó ti ń bẹ̀ mí pé kí n jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ fún ọ kó lè gbọ́kọ̀ fún ọ. Gbogbo àwọn ẹlẹ́dàá àwọn ará lọ́ra òun ló fi ń bẹ̀ mí. Òun ni wọ́n gbọ́kọ̀ fún ọ tó bẹ̀rẹ̀ sí ní hùwà wèrè báyìí nísìn. Tẹ̀pá máa ń tó ń ṣe o.
Tí mo wá dá dúró ni torí òun náà bẹ̀rẹ̀ tiẹ̀.
Ṣé máa ti ń fọkọ̀ ló ṣe ń fọkọ̀?
Apá, apá.
Sá.
Do you know this is very embarrassing?
Ó tí ẹ bá fọkọ̀ yìí dáadáa, tí n bá parí eléyìí máa lọ fọwọ́ kun lọ.
Mi ní gbé mọ́tò wá bímọ.
Ẹ má bínú, ẹ má bínú. Musa, mọ́ tó ń ṣe.
Ẹlẹ́gbàá àgbà bí akọ́nọ́ mi fọkọ̀.
Ẹ má bínú, yóò bá yín ṣe ìwọ náà máa wọn fọ dáadáa.
Ṣé wọ́n wá dá dúró ni?
Ọ̀sán àdìgbò mo ṣe ń fọkọ̀ ọlọ́kọ̀. Ẹ bá wọn bá wọn fọkọ̀ wọn dáadáa.
Ọlọ́run má jẹ́ fọ mọ́tò kékeré láyé mi. Ọkọ̀ mi náà tún gbé dé, mo sáà ń fọ bẹ́ẹ̀sì, mo ń fọ bẹ́ẹ̀sì ni. Ilẹ̀ ọba akẹ́sẹ̀.
Ẹjọ́ pọ̀.
Irúmọlẹ̀ ọba abẹnẹjà, bàbá àgbàlagbà, bàbá o, bàbá o. Ẹ̀rí gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gẹ́ ń dùn, ẹ̀gẹ́ ò dùn o, bàbá náà ṣe bẹ́ẹ̀ ni o. Bàbá àgbàlagbà fún àgbà, ẹ mú kọ́kọ́rọ́ ọkọ̀ wa, kí n sáré mọ gbọ̀nú ẹ̀ lọ́rọ́.
Ọkọ̀ ò ní.
Ẹ rí i pé bẹ́ẹ̀ sì ló jẹ́wọ́ mi báyìí, GLK náà ni wọ́n ṣe gbẹ̀rí ẹ.
Má wọlé, o lè bá mi fọ. O mọ mọ́tò fọ náà. Wà kàn fọ mọ́tò balabala bí ìpójú pa.
Nígbà tí wọ́n sọ̀tà jẹ́ yín sì wá fọdún mọ́tò ilé balabala. Ṣé àṣẹ ṣe ń foyín sọ̀rọ̀ ẹnu yín ni?
Ọ̀bọ, o lè bá mi fọ. Má wọrí.
Ẹyẹ eré yìí ti pọ̀ jù jáde. Ẹ sálẹ̀ kẹ́ máa bá mi ṣeré.
O lè bá mi fọ mọ́tò, kí ló ń ṣe ẹ̀ wo ni ṣeré ṣeré ń bí?
Ẹ sùn.
Ẹ wo ọba kẹsẹ̀, ẹ̀gbọ́n yẹn náà kéré nu ayé mi náà máa ń fọkọ̀. Tí n bá fọ ilé ìtàn ní ìsìn bá ń fọ̀ tí ó mọ̀. Ẹ wo, o ti parí eléyìí, táyà ló kù. Tí n bá fọ táyà tán, níwọ̀n bá ń fọ.
Má wọrí, máa ṣiṣẹ́ ẹ lọ. Apá ń fẹ́ kó fọ mọ́tò yìí. Apá.
Apá bísí ọkọ̀ wà lọ́wọ́ ẹ̀. Àwọn kan ń lọ ilé olókùn ní ìsàwọn bíi méje ní tán ti pè wọ́n kó mọ́tò wọn bọ̀. Òun náà ni ó sì fọ̀. Ṣùgbọ́n kí n má dá yín dúró, kí n sáré bẹ́ẹ̀ yìí fọ̀ kó kú mẹ́ẹ̀.
Má wọrí, èmi náà kánjú. Tó bá ṣe tán, á bá mi fọ.
Ẹ wo, ẹ̀yin ọba, ẹ jẹ́ káwọn méjèèjì yìí kan pawọ́ pọ̀ tán bá ti jọ ṣe tán ṣe tán, bóyá kan bá yín fọkọ̀ yín. Bẹ́ẹ̀ tí ń wo mi, mo bí sí o. Tí mo ti fọ mọ́tò ìtàn nìsín, mọ́tò kan wà ń ta tí ò rí bí wọlé, màá tún fọ mọ́tò náà. Bíi 2 hours ni mo sì fẹ́ lò. Ẹ dákun, ẹ jẹ́ ká bá yín fọkọ̀ yìí.
Apá, take time ẹ, bó jẹ́ 3 hours, màá dúró díẹ̀, wọ́n ló máa fọ mọ́tò yìí.
Àbí 5 hours.
Ó ló máa dúró náà.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jọ tẹ́ ẹ bá rògbòn sáré pé nǹkan bẹ́ẹ̀ sí wa ní.
Mi kánjú wáyé, so mi lè kánjú lọ.
Bó lẹ sì mọ̀ pé kánjú wáyé? Gbogbo èèyàn ọmọ tó bá ti bọ́ operation bí báyìí, ẹ kàn mọ́ sọ, ẹ kàn mọ́ ṣe, ẹ mọ́ ṣe bákan bákan lára. Nígbà tẹ́ ẹ wò mí sùsù, tẹ́ ẹ sọ fún mi pé èmi mọ́ fọ mọ́tò balabala, nígbà tí wọ́n sọ̀tà jẹ́ ẹ sọ ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Ó yẹ kí ẹ máa pín mi náà lé díẹ̀ díẹ̀. Mélòó lára pa ó bá mi bí sẹ́ẹ̀rí bá ṣe dáká wọ̀ sí tàbí Ọlọ́run dá mi tìlẹ̀ gbọ̀n níbi mo mọ ẹ̀yin lẹ́ni àkọ́tẹ́ sọ pé mi ò mọ mọ́tò fọ̀. Ẹ sì dé, mo dé, mo pọ́n yín lé, mo káwọ́ sókè, mo ṣe gbogbo ẹ̀, mo lẹ́gbẹ̀ẹ́ òdùn yín, ẹ̀fẹ̀ kíyàn ni láàrin èmi àti sẹ́gbẹ̀ẹ́ òdùn yín, sẹ́gbẹ̀ẹ́ òdùn yín láàrin èmi àti sẹ́yìn náà, èyí náà sábà pẹ́ gbẹ̀ǹdùn yín. Ẹ wá wò sùsù ẹlẹ́mi ò lè fọ mọ́tò yìí. Kí ló dé? Kí ló dé pọ́ mọ́tò yín lébi ẹni pé àwọn àwo ní ń lò bẹ́ẹ̀ ló bá wọn lọ́wọ́ ṣe pé àkàwọ̀ àkàwọ̀, kí ló wà nù tẹ́ gbé kalẹ̀ yìí? Kí ni? Ojú kan sí dùn ìpẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá mi drag yẹn, ẹ̀ ń bá mi perform dáadáa.
Hello, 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 you don't talk to customer anyhow. Customer is always right.
Ẹ má bàrà yín jà. Ẹ má bàrà yín jà.
Máa gbọ́ bí wọ́n lè ṣe ń bá mi sọ̀rọ̀.
Àṣẹjẹ bẹ́ẹ̀ ta ni.
Máa gbọ́ bó ṣe ń bá mi
Ọ̀rọ̀ fún wọn lójú mi ni.
Ẹni sùúrù. Kí ló dé ń ṣe báyìí? Ṣé torí pé gòsì ń sọ nísìn kẹ́ mọ̀ jà ká mọ́ lè bára wa wí, kẹ́nu wa mọ́ lè kára wa, àbí sọ́dà bẹ́ẹ̀? Ẹni tó ń bájà tó rànjú mọ́ yìí, sọmọ ẹ̀jẹ̀ sọmọ pàgbàlagbà ẹni tó ju ọ̀lọ́ ni sọmọ kẹ́gbọ́n rẹ lọ́jẹ́.
Lákòóso ọmọ ẹ̀jẹ̀ mi ni.
Ìfẹ́ mọ́ ẹ̀jẹ̀, ìfẹ́ mẹ́ni tí sóògùn fún ọ. Sọ́dọ̀ ẹni tó ń wo yìí, àgbàlagbà ni ní tó ní òsì níwọ̀n bí ọrẹ́. Ẹ bá jọ máa ṣẹgbẹ́ kan náà, àgbàlagbà ni ó lè ràn. Ẹni tó ń wo yìí, tó wáyé kó súnmọ́ dáadáa ni orin súnmọ́ ọmọ tó ní eléyìí ti kó nǹkan jọ tipẹ́tipẹ́. Ṣé nítorí pé ó ṣe fìlà pẹ́ kí bí ìgbà tó lógbò bá jẹjọ́ gí bó ti ń wo yìí, ìjọ tó bá sáyọ tó bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò gbogbo tó ní láyé rẹ̀ báyìí, wọn bí ẹrẹ tó ó lè gbọ́ ọ̀fù tó fi sálọ. Lẹ́jìtì sí ni kẹ́ ẹ parọ́ ó ní nǹkan o. Àwọn àgbàlagbà ní bá rìn ẹgbàá ẹgbàjọ́ ń dáṣọ wọ o. Ọlọ́mọdé àwọn padà sí aburú ni kọ́ ọmọ tó ń ṣe ìlọ́ra o, mọ́ tó ń ṣe múṣẹ o. Ẹlẹ́ẹ̀kejì, tó bá sọ̀rọ̀ kékeré fún ọ, ó yẹ kó lè mú jẹ. Ọlọ́gbọ́n tí bá ń ṣe mí òmùgọ̀ ó ní bó ti jẹ́ o. Ọ̀rọ̀ lásán lásán là ń sọ fún òmùgọ̀ tí ọgbọ́n mu. Gbogbo alájọ lówó yìí kò jẹ́ bó ṣe jẹ́. Ire o.
Ọ̀rọ̀ àgbẹ̀ tí ẹ fẹ́ tà tí wọ́n fẹ́ yẹ̀ láwé àbí ẹ àjòkú díẹ̀. Ẹ táwọn
Ọmọ ìyá àtàlọ́ lọ́gbọ́n jọ wá ta lòmùgọ̀ ta
Ṣé bá gbàlagbà ni ọ́ sàmì sí ọpọlọ ta ọ ni fèsì òkùnkọ́ mọ̀.
Ẹ kọ́kọ́ ló ẹ ti yẹ.
Fèsì òkùnkọ́ mọ̀ bọ̀ ebi ọ̀dà wájú gbogbo wa lọ.
Mo fọ bọ̀mátì kì í bí yìí. Ṣebí bẹ́ẹ̀sì là ń fọ yìí tí wọ́n wálé ayé mọ́yà. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ sọ̀nà àtẹ̀ ń kóra yín káàkiri, mélòó ni yín lóníwèé tí kọ́sítọ́ọ̀mù tó bá wọ bí ní ìsìn bọ́n ṣe wà yìí, mo mọ̀ pé wọ́n gbé mọ́tò yìí lọ.
Àwọn wíṣọ ìwòsàn bí bẹ́ẹ̀ sì kan ni ẹ nọ́mbà lásán ló wà ń bẹ̀. Kí lẹ̀ ń lò tẹ́ ń customize ẹ apàṣẹ àbápèsè àbí kí lẹ fi bẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè dédìí ìrókò mọ́tò tẹ́ ẹ lè gbé, ẹ lè gbé dé Ṣàngó, ẹ mọ̀ sá fún kọ́sítọ́ọ̀mù ni. Ilé ayé mi kò ní ẹ tẹ́ ẹ lè mọ bá fa o. Tẹ́ ẹ bá wọ ọdún mẹ́mi gan bá yín dọ́gba, màá dúró báyìí bẹ́ẹ̀ ṣe wà yìí. Ṣé ẹ ní wèrè tó jì gan ni?
Tí fìlà wọnú orí rẹ̀ bí apọ̀ ẹ̀tọ́.
GNK wọ́n máa gbé mọ́tò dúdú kan náà, mọ́tò tó yẹ pé
Ẹjọ́ pa ó.
Ẹjọ́ ní fọ́.
Ṣé Mercedes Benz? Àwọn Mercedes.
Iṣẹ́ ló ṣe dá ṣe.
Ẹ̀jẹ̀ àánú mi, apá yìí ń ro mí. Ẹ bá ń fa dáadáa.
Kí la ní ló
Kí ló dé?
Ẹ bá ń fi egun òtòló tó gùn yìí.
Àwọn àlẹ́ fọ́tò gbogbo tó wà lẹ́yìn o.
Wọ́n ilé fẹ́ egun òtòlótó torí tí mò ń fọ́ ọ̀sẹ̀ kò yàtọ̀ sí bí ẹni pé wọ́n gbé ọ lọ síbi tó ti ń to egun. Mo ń bọ́ to egun ní oṣù gbọ́dọ̀ farabalẹ̀ tó náà àgbọ́dọ̀.
Mose Sanusi, Ọlọ́run fẹ́ ṣàánú rẹ̀ ni. Kí ló fẹ́ kọ́ mi lápá?
Mo fẹ́ mo ń ṣàánú oṣù lọ́nà òun fẹ́ ṣàánú.
Musa, Musa, ọ̀hún wá apá bí ẹni pé ọjẹ́ ọ̀dàlẹ̀ sọ fẹ́ dà mí.
Tiẹ̀ náà mò ń ṣe.
Ọ̀dàlẹ̀ bá lè gun ẹni dalẹ̀ ó balẹ̀.
Ẹ sá wà ní àwo ni àbá amúlẹ̀ ìwó lọ dalẹ̀.
Irọ́ sọ́mọ̀ pé gbogbo tá a bọ̀ ṣe nísìn bí gbà téèyàn bá ń ṣe wí balance ni.
Ẹ so wá rí alignment lọ fẹ́ ṣe. Àmọ́ ó yẹ kó wà confidence, ó ti yọ báwọn.
Tó bá ń gbọ́ pé ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kú lójú ẹsẹ̀, òun là ń ṣe fún ọ yìí.
Ẹ ti wá fẹ́ pa ọmọ mi dé lójú mi dé.
Kò possible. Sórí mo mọ sọ kíní kan fún ọ nígbà tó jẹ́ pé wọn náà tá bá gbélé wá, ìwọ ló ń fọ̀, tá bá gbé tọ̀ wá, ìwọ ló ń fọ̀. Sọmọ para ní máa padà fàbọ̀ sí ni at least díẹ̀ díẹ̀ náà.
Kẹ́nẹ̀.
Sórí tí mo fẹ́ ṣe fún ọ, ọmọ pé kíní kan ní rest in peace. Sórí gbogbo àwọn egungun ara rẹ tí ń ru ẹ, mo fẹ́ kó everything lọ rest in Kọ́wọ́ rẹ.
Má ṣe, má ṣe. Mo ní mo ṣe.
Ọlọ́ ṣe ní mọ̀ dùn ọ́.
Yé, olórí burúkú ni Sanusi. Láti kọ́ fẹ́ mi jà rẹ́ sùn, mo ṣe sàgbà mi. Sanusi.
Sórí tí mo ń ṣe.
Kíni? Kíni?
Ẹ mọ̀ wọ apá, ẹ mọ̀ wọ rí. Ọlọ́run bá ti ń bá ní tí gbọ́ bùkátà ẹ̀dá. Ọlọ́run bá ń gbọ́ bùkátà mi.
Káfílẹ̀ fún ọ.
Ọlọ́run bá ń fún ọ.
Káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà ìdírabà.
Ẹ kú iṣẹ́. Ẹ bá kún bí agbára Ọlọ́run ilé iṣẹ́ tí Ọlọ́run bá ń dálẹ̀.
Àmì Ọlọ́run ọ̀gá.
Mo wá kí ẹ wá fá. Mo ní láti commend ẹ púpọ̀ effort ẹ. Èyí tí mò ń rí ó pọ̀, ṣùgbọ́n èyí táwọn customers ń sọ ló pọ̀. Wọ́n jẹ́ pé ẹni tó ń try gan-an, ó dẹ̀ mọ́kọ̀ fọ́ gidi.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Mo dúpẹ́, dúpẹ́ sá, ẹ ṣé gan sá.
Ṣé ẹ rí apá tí wọ́n ń pè ń torí pápá rẹ̀ gùn ni o, kò ní liver kankan, kò ní value kankan. Ṣé ẹ rí lọ́wọ́ tán ń pè mí ní ìsìn lọ́wọ́ tí mo wà yìí ní ìsìn, bàbá, mo ti kàn ní mápá. Bẹ́ẹ̀ ni.
Orúkọ wo ló ní kán máa pè é?
Orúkọ táwọn èèyàn ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí, kàn ní mápá ni. Ọ irun rẹ̀ apá ní tú ìwọ̀n àní mò ń lò nísìn, kàn ní mápá. Mọ́tò tí n bá gbámú ní ìsìn, bàbá, tí mo bá fọ̀, máa fọ̀ tí ó funfun ni. Tọ́lọ́run bá tún wá fẹ́ gbé bí ṣe ń ṣe dé káṣe kọ́lọ́n kọ́ wò yín ṣùṣùṣù kó sọ yín di mọ́tò. Tó bá fẹ́ sọ yín di mọ́tò ọ̀gá, ẹ jẹ́ kó sọ yín di B2C. Kí n wá fọ̀ yín pẹ̀lú level tí mo wà yìí, orí level tí mo wà yìí, ọ̀gá, tí n bá fọ̀ yín, Ọlọ́run ọba ń gbọ́, ilẹ̀ kẹ́yìn méjèèjì yóò parẹ́.
Má jáfó lórí ẹbí wàá fọ èmi, ilẹ̀ ẹ̀kẹ́ tèmi á funfun á parẹ́.
Mi ṣeré.
Ṣé ìjẹ́ pé ó yọnu? Bó jẹ́ analyse ẹ̀, mo rò pé ibi tó fẹ́ gúnlẹ̀ sí ibi ayọ̀ ni, àfi bí òṣì ló fẹ́ gúnlẹ̀ sórí ẹ̀yìn ni.
Ọ̀gá, ṣé n tí mò ń ṣàlàyé ẹ̀mí, àlàyé tí mò ń ṣe ni pé sẹ́ẹ̀rí tí n bá fọyín bí ẹni pé èèyàn di Kampala ni o, ibi yìí lè funfun tán pátápátá, kí bí mo funfun díẹ̀ díẹ̀ bí ẹni pàwọ́ èèyàn sá, máa fọyín nífo, máa gbọ́yìn gbòkú.
Ó ti yá wèrè. Tó bá fẹ́ tẹ́, má tó rí ìpín tiẹ̀ mọ́. Ntọ́gbọ́ má fi mi ṣe àkàwé ọ̀rọ̀ wọn láyé ẹ̀ tó máa fi kú.
Bọ̀ kí ni yẹn rí bá.
Kọ́ ẹ̀.
Olúfọ̀fọ̀ 34, kí ló dé tó ń fi ẹlẹ́dẹ̀ẹ́ ní ẹlẹ́ni gba ìpè náà? Olórí ẹbí yín kọ́ ni ẹ̀yìn bọ̀dá yẹn fi ní block industry?
Ara kìí sá.
Àwọn kọ́ wọ́n dá wà ní. Kí ló tó wá ń fi orí wọn gba ìpè? Kọ́ dábò tí ń ṣe yìí, kọ́ dábò tí ń ṣe yìí.
Apá má tirẹ̀ bẹ́ẹ̀ fún fisílẹ̀jọ má ṣoṣe. Òun á fọ èmi máa fọ, òun á fọ èmi láyé kẹ́mi àfọ̀dà.
Ọ̀rọ̀ àsọjú ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni wọ́n
Sí àbí kí lórúkọ tiẹ̀?
Òun ni Sanusi.
Kí lórúkọ wọn náà?
Musa.
Musẹ̀.
Má filẹ̀ o, má bá sọ̀rọ̀ rubbish. Òun ìwà afọ èmi, ìlà ẹ̀kẹ́ mi àfọ̀dànù orí ẹ̀ ti
Nǹkan tí mò ń tàn láti ẹ̀.
Ayé ẹyẹ sá Sanusi.
Ayé tiẹ̀ náà bẹ̀lẹ̀ sùá.
Musẹ̀.
Wọ́n fẹ́ àwọn kan máa fẹ́ mi ẹ̀rọ
ẹ̀.
Gbogbo mọ́tò tí wọ́n fọ̀.
Bẹ́ẹ̀ni sà.
7, 3,500.
Èmi tó yẹ pé kó tó di pé mo dọ́dọ̀ yín, aka ọba wash náà ń pè mí.
Gbogbo mọ́tò tí wọ́n fọ̀ 10.
Ni mo fọ̀.
5,000 ẹ̀rí.
5,000. Èmi náà mọ̀ pé 10 mo fọ, àbí mo ṣe ń fọ mò ń kà á.
15 ní mọ́tò tó fọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Owó ẹ̀rí. That's 7,500.
Bẹ́ẹ̀ni sà.
Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá apá.
Sà.
Ó ṣe, mo dúpẹ́. Ṣọ́ọ̀bù náà kú lẹ́ẹ̀kan sí.
Ah.
Ṣọ́ọ̀bù náà kú. Ẹ Ọlọ́run àgbà bàbá mi fún yín ṣe, a máa fún yín fọ̀. Àtẹni tó fọ 10, àtẹni tó fọ 15, àtẹni tó fogún ọkọ̀, gbogbo alájọ nígbèga. Àbò fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ah, senior ní ẹ is not staff here, you can talk, yes.
Ẹ̀yin nọ́mà, ẹ mọ̀ pé mo ní tálẹ́ǹtì kan yẹn ọmọ ríran.
Ẹ o máa rí nǹkan. Mo lálàá kan tí mo sọ fún ẹ tó sọ tó máa láyé ẹjọ́ ẹ, mo ti mọ̀ pé o ní spirit.
Bẹ́ẹ̀ sà. Ẹ ṣe ń gbọ́ sà. Ṣé rí bí ẹ̀yin Musa ṣe gba owó lọ́wọ́ yín? Amúmi rí pé bó ṣe gba owó, ó fẹ́ lọ bẹ́ sódò, ẹ̀mí kan ló sọ fún bẹ́ẹ̀, òun náà sì ti gbà. Fún díẹ̀ yìí tó bá kó mi, ń lọ bẹ́ sómi ni o.
Ń gbọ́, ó ní nínú spirit pé òun rí pé ó fẹ́ lọ kó sómi, kí ló fà yẹn?
Ẹ sà, kò sí rọ́ńbẹ́.
Ah, ó dẹ̀ ti accept tó ló ti accept o. Why did you do that? Kí ló dé? Ta ló instruct ẹ?
Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, gbèsè tó wà nílẹ̀, owó yìí ò ká nǹkan kan. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ṣe máa ń pọ́nlé lójú wa yìí, oúnjẹ kò náà máa ríra ẹ bíi pé a máa sọ fún wa pé ọmọ alálùbáríkà lòun. Ẹ dákun, ó ń bára kálá wa ni.
Ok, ṣé is that all?
That's all, sir.
Aláwọ̀ ẹ̀jẹ̀ olóko sómi. Hello? Musa, ó fi ìlọ́kó sómi.
Kí n lọ? Ẹ sà, tí n bá lọ, one spanner loss nìyẹn.
Ẹyọ kan náà ni, ìwọ náà ni spanner tó lọ sí yẹn, adé kan akọ vacancy láti gba ẹlòmí wọ ẹyọ kan ṣe náà ni.
Ẹ sà, ìyẹn túmọ̀ sí pé mi ò ní weight ní iléeṣẹ́ yìí.
Ó ní ìwọ ló kàn decide láti lọ kú.
I've changed my mind.
Ó lọ mọ́.
No go anywhere.
Oṣù ó lóun lọ mọ́ ló máa dúró. Ẹ ṣe ọjà
Jọ jọ wá.
Kwa 2.5 ló fi jù mí lọ.
Over 2.5 ni.
Ǹjọ́ so gbé mi ní 2.5 ní àbí gbogbo àbò gbé mi láńdíkàpù, mo kàn fẹ́ mọ̀ ni.
Araba ní bàbá, ẹni a bá ti bá lábàbá yìí, òun ni bàbá.
Kò sí wàhálà bàbá àràbà. Kò sí wàhálà, tó bá dé lọ́lọ́ lè mọ́ di mọ́tò kankan fọ́.
Ẹ̀yin náà tó ń bínú orí. Sanusi, Sanusi, ṣàánú ara rẹ o.
Jẹ́rìí ẹ̀ ta.
Wọ́n wá.
Jẹ́rìí ẹ̀ ta. No, ọ̀rọ̀ jẹ́ ó
Ọmọ pé ọmọ pé mo ń wá ẹ̀dẹ̀ kí ló fa discussion bí yìí?
Ọ̀gánilá, ọ̀gánilá sá.
Ṣé ìwọ ò rí gbogbo tí ń ṣẹlẹ̀ nínú gáràjì ni? Ó rí pé ọ̀rọ̀ apá ó ti ń rí bákan bákan. Bóò lèmi ó ṣe máa fọ mọ́tò 10, tápọ̀ máa fọ mọ́tò 15. Ṣó rí pé bọ̀bọ̀ ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé rẹ̀? Ṣó rí pé apá ti ń lo nǹkan kan sọ̀rọ̀ wa ni?
Irọ́ o, irọ́ o. Ah, má rò kúrò. Ah, sórí apá tí ń gbowó tí ń fọ mọ́tò tó pọ̀. Grace ni. It's like grace.
Kò sí ti jẹ́ Grace. Bọ́bọ́ ó ti dọ́gbọ́n sí ní àjògbé sí ayé wa nínú ibi tá a wà yìí ni. Níbi báwa ṣe wá bàdé, àwa náà fúnra lára wa, a gbọ́dọ̀ wà kúnrin àjògbé sí ayé wa ni. Nítorí pé kí ni apá ò gbọ́dọ̀ wá kúnrin àjògbé sí ayé rẹ̀ kó wá mọ̀ fẹ́ àfẹ́ ti tiwa sáwo mọ́mọ́ tó fọ́ ni láàrin èmi àti ẹ̀.
Wisdom, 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 don't leave me. Ìtò sọ ni pé apá tí ń wẹsẹ̀.
Ah! Ntọ́pá ń wẹ̀ ó jẹ́sẹ̀ lọ.
Kó ta ní wẹ̀ ni àbábù wẹ̀.
Kò tí ì já ọtọ́ pátápátá ni. Apá wẹ̀ so many things ó tó pọ̀ gan-an. Sórí wọ́n ní apá wọn ní wọ́n kì í kági oko, apá kì í kági òsì. Gbogbo àwọn kànjẹ́ yẹn ló ń lò fún wa. Níbi táwa náà bá dé, àwa náà gbọ́dọ̀ wà kún ẹsẹ̀ wa ni kápọ́ mọ́ bá lò wá mọ́ gbà.
Orí sọ o, Ọlọ́run yẹ kí làákà rẹ kò ní kúrú o, yóò máa padà wá, yóò máa pọ̀ sí ni o. Dákun, kí làwa fẹ́ ṣe báyìí?
Yóò dáa fún un. Àwa náà á wà kúnrẹ́ àjògbé sí ayé ẹsẹ̀ wa ni. So fẹ́ gbọ́ mi? Nítorí pápá ṣe wà tá a bá ṣàgùn sí
Táàrin ìrìn àjò tí gbogbo rẹ̀ ò bá ṣiṣẹ́, ẹnu lápàdà fi ba tiẹ̀ jẹ́ o. Torí tí wọ́n bá ṣàgùn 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 tí ò bá mú yàn tán, á lọ option mọ́. Ẹnu láàmú fi bàjẹ́ pé ẹ mọ̀ da oògùn ní fi ń fọ mọ́tò, ẹ mọ̀ pè mọ́ o. Ẹ mọ̀ da oògùn ní fi ń fọ mọ́tò, ẹ mọ̀ pè mọ́. Tó bá ti fọ mọ́tò yín yóò lásídẹ́ǹtì o. Ẹ mọ̀ lọ bẹ̀ mọ́ o. Ní tá padà fi balẹ̀ ayé ẹ̀jẹ̀ nù.
Ẹ kò sí wàhálà, tó bá yẹ pé bó ṣe fẹ́ nu, èmi wà pẹ̀lú ẹ. Mo ṣe tọ́kájọ rìnrìn àjò.
Nítorí wọ́n ní apá wọn ní wọn kì í kági ose, apá kì í kálé. Gbogbo ohun tó bá dì láyé, ọdún tí bomi bá dì, iṣó ní fi ń so ebè tí kúlùsọ bá kọ́ láàárọ̀, tó bá dọjú alẹ́, ọ̀rọ̀ ara ẹ̀ ní fi túká. A gbọ́dọ̀ rìnrìn àjò tó yẹ pé gbogbo ìrìn àjò apá ó gbọ́dọ̀ dojúrú, ó gbọ́dọ̀ polúkúrúmuṣu níbi tá a ti jọ ń fọ mọ́tò yìí ni gbogbo tí ń lò ti pọ̀jù.
Àṣẹ. Ẹ̀yin bo láwàá rìn sí, bo lá lọ?
Ìyún ló kéré jù ní gbèsè ayé. So ti ṣe tó fẹ́ tẹ̀lé mi?
Ó rí pé mo ṣe ń ju mo ń tẹ̀lé ọ, mo ti ṣe tẹ́tí tẹ̀lé ọ.
Ó ti tán, ẹ ti tán.
Àwọn èèyàn ni ò mọ̀ ọ́. Èmi mọ̀ ọ́ dájú. Lẹ́yìn kan bá lòun lóògùn ní níbi tá a ṣe wà yìí tó lòun lóògùn, wọ́n gángan lóògùn bẹ́ẹ̀ kan bá lọ jẹ́wé tí ń lọ tó fẹ́ lọ lò ó, tó bá ní ọ̀bàjẹ́ yọ bàjẹ́ kó tó délé. Ọlọ́run ní orí bẹ́ẹ̀.
Ẹ kì í ṣe pé mo lóògùn náà ní reality, ẹnu mo fi ń gbára mi náà. Ẹjọ́ ṣé mo jẹ́ ewé jẹ́ ni àbí torí gbogbo tó ń sọ ẹ̀ kò yé mi ní ìsìn?
Èmi rí ọtán ni.
Ọ̀hún tí ń blackmail mi ní ìsìn bẹ́ẹ̀. Ó dàbẹ̀ ní kò ń borúkọ mi jẹ́ bí ẹni pé olóògùn ní babaláwo.
Irọ́, mo gbà fún ọ ni. Ó dà kéèyàn gbà fọ́ kẹ́yìn. Mo gbà fún ọ.
Owó ọmọ àjọ náà.
Ẹ kúlé o.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ẹ kúlé o.
Ọjọ́ ìsinmi.
Ẹ kúlé o.
Torí ọwọ́ aráyé ń bá ní
Ẹ kúlé o. Ẹ kúlé. Ha, bẹ́ẹ̀ tí ẹ rí àrìnkànjá bàtà alágbàkó, èèyàn òfò, ìyàwó òbú owó tí ẹ sínú ìyàwó tó pé èèyàn fọkànbalẹ̀ pé tí n bá ti délé ń bá ìyàwó mi lé 50-50 ni. Ó sínú ìyàwó tí wọ́n sọ pé mo ti lọ lé, mo fẹ́ lọ surprise ìyàwó mi, bẹ́ẹ̀ nǹkan bọ̀ rán wa kan wá wish ẹ happy birthday, wọ́n kàn wà disappointed lásán ni. Alágbàkó, ẹ kúlé o. Ha, tó ti rìnrìn yìí, ìrìn ìyà, ìrìn òfò, kò sún àlà. Bẹ́ẹ̀ sẹ́ ni mí láyọ̀. Ọlọ́run ní ọ̀dà, Ọlọ́run ti ń dájọ́ àfẹ́yìn pẹ́rẹ́ ní ọ̀dàjọ́ yín pẹ̀lú múdù tí wọ́n bá wọlé pé tẹ́bítẹ́bí. Ah, ọmọ ọgbọ́n ìyá jẹ́ ọ́ níbi ọ̀rọ̀ olóbìnrin mo lù sí ẹ̀. Àsọmọgbọ́n kò rí sá máa sọ mi, èmi ló yé òbí mo ṣe ń pàdán mi. So how where you come from nothing to something. Kọmọ pọ̀ tó rìn dé car wash, kọmọ pọ̀ tó fọ one two three, kọmọ pọ̀ tó fọ five six seven eight nine cars to collect good pay to come home home kò yí sí i, kọmọ pọ̀ tó jẹ́ ID mi. Ìdí nìyàwó tí mo fẹ́, ìdí sì ń dì mí. Ẹ tún kú ilé òde ni o, ẹ kú ilé o.
Káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà ribirabata. Apá ń fọ yeye. Ẹ dákun, ẹ gbé fún. Òun ni o, òun náà ni, òun náà ṣáá ni o. 12:30.
Má sọ mọ́ mi o, má sọ mọ́ mi o. Kò jókòó wọ́ọ́rọ́wọ́ tó bá fẹ́ jókòó, kò jókòó wọ́ọ́rọ́wọ́ tó bá fẹ́ jókòó. Ìgbà wo tó wù ó, má fọ, má sọ ní etí o. Mo nù gọ́ọ̀bẹ̀ fọ́ ọkàn mi ni, má fọ́ ọkàn mi o. Ògo mọ̀ pé àkànní kankan, àkànní òfòwò ni. Ẹ bá dé mi dé mi lórí, tó bá ń pèèyàn ní ọkọ ẹ ní máa ṣe ń tàn bí àkùkọ. Kí ló dé? Kí ni tí ń fi sìn? Ẹ sọ fún mi.
Mi ò mọ Fisáyọ̀ tó ń fi ń sìn.
Èmi ọkọ tí mo fi ọ sínú ilé, nígbà mo wọnú ilé yìí rí ọmọ ibi tó gbà lọ, ó sì sú ọ fún mi, ó ti sòsì lọ, ìhòsì tó máa ń ṣe àṣùṣù à ṣebí tó bá ń pèèyàn ní olè yóò máa sá fún ẹran àti máa gbé ijó ni.
Ẹ ta ló lè ta ló gbọ́mọ ẹran tó ta ni?
Sábì fúnra dáradára náà sì ní ọ̀rọ̀ fẹ́ jẹ́ láyé rẹ̀ báyìí. Wọ́n máa ń ròyìn pé ìyàwó tí wọ́n fẹsẹ̀ gbáṣẹ̀ káàkiri ọ́, ó sì tún hùwà rẹ̀ náà. Ọ̀dà ṣé mo ránṣẹ́ lọ ibi tó lọ, ibi tó lọ kò sàǹfààní fún ọ, ó sùn ọ̀ fún mi, níbo lọ lọ?
Ẹ̀ràn mi ṣe mo ṣeré lọ ni mo ní kí n bọ́ nǹkan lórí pé mo tóbi.
Ẹgbẹ́ mi fúnra dáradára sọ ọmọ yẹn torí títóbi gangan mo ṣe fi ọ. Àfarawé máa ń kó bá yàn. Ṣé bọ́n ṣe máa ń bọ̀ nǹkan lórí ìsìlọ́wọ́ slippers kése pọ́ mọ́ ọmú fùtù sí ròdù, ọmọ ṣe rójọ gini. Òṣìṣẹ́ wà nù ọ̀rùn, ẹni tí ọ̀nà owó mẹ́ńbò yìí. Ẹ dákun o, ẹ má fi wàhálà pa mí o. Má ṣe wàhálà lẹ́nu iṣẹ́ ìtúndélé ẹ ti ní jẹ́ ìfẹ̀dẹ̀ lórí òróǹro pátápátá náà lóru lóru ọ̀gànjọ́, ẹ máa jiyàn bí ẹni pé ẹ fẹ́ nǹkan rí. Aṣọ family house já bá wọn rà, tábà bá wọn rà, wọ́n sọ wa lẹ́nu náà lẹ́mọ̀ sọ káàkiri. Ẹgbẹ́ tí ń bẹ lórí tébù ẹ lọ lè dáná fún mi, mo fẹ́ jẹun.
Tó jẹ́ Pé lára ẹ̀rà ẹ̀rẹ̀ fọ.
Ilé alásèpọ̀ mọ̀ fẹ́. Tẹ bá sì lè wédú ní ẹ̀lẹ́ ẹ bá ń ṣe papọ̀. Ẹja tútù ń bẹ́ sálẹ̀ mọ́jọ orin sórí tébù. Mọ́fọ́ ọkàn mi sẹ́ ẹ̀. Tó bá ti ń gbà kàn nínú ìṣe, o ti fẹ́ wó, o ti fẹ́ wó nu. Lọ dáná ná. Ẹ̀ ń ṣe lọ́ọ̀fù. Ẹni lọ́fọ̀ kan sí kí tí máa ń dùn mọ́ lásán nù.
Apá fẹsẹ̀ fọ mọ́tò.
Ẹ sá rọra.
Méjèèjì ló wọnú ara wọn. Bí kò sápá, kò sí ká wọ́ọ̀ṣì.
Ayọ̀ ni mo bá dé láti fi iṣẹ́ lẹ́nu. Ìgbà ọ̀tún ti dé, kárẹ́rìn ayọ̀ o, ojú òní ti wá.
Baálé mi, kí ló bí orin tẹ́ ń kọ yìí gangan?
Mẹ́wàá bí ọmọ wèrè kan ṣẹ̀ dé ibi iṣẹ́ mi bí ta ti ń fọ mọ́tò báyìí.
Ní car wash.
Máṣíìnì ni.
Ajẹ́pọ̀ mọ́ ń san ogun nù.
Ayayaya o, láàárín àwọn wèrè tá a jọ ń fọ mọ́tò tẹ́lẹ̀, àwọn ọmọ músẹ̀ nǹkan kan àti kejì ẹ̀ tí mo kó jọ síbẹ̀, ọmọ tá à ń sọ yìí ni the best. Ó dáa, tá a bá bù kéré, tá a bá kó wọn síbi iṣẹ́ pé ẹ bẹ̀rẹ̀ sí fọ mọ́tò látòórọ̀ kílẹ̀ tó ṣú, ọmọ tá à ń wí yóò ti fọ 100 vehicles.
100.
Ah, èmi ò mọ̀ ibi tó ti rágbára tiẹ̀.
Ọmọ ọ̀hún, kí ni ó kọ rẹ̀ gan?
Ọmọ Yorùbá náà ni, ń ṣiṣẹ́ bíi machine, kódà ṣe ló ń ṣiṣẹ́ bíi irinṣẹ́ ẹrú wa.
Níbi tọ́mọ ọ̀hún ń ṣiṣẹ́ dé.
Kí ló ń jẹ́ o? Apá apá wọn ń pè.
Apá.
Èmi gan dẹ̀ fura pé wọ́n láti jẹ́ pé orúkọ ló ń rò ó. Apá ọmọ tá a wí ogun tó yìí. Tó bá na apá yẹn sí mọ́tò tó bẹ̀rẹ̀ sí fọ mọ́tò, ó rò pé pipe tí wọ́n fi ń ṣe omi sára mọ́tò bẹ́ẹ̀ bí sáìsì pipe lè apá yẹn, apá wọn ń pè.
Sọ̀n gan fúnra ẹ̀ ga.
Nọ́ṣọ́nọ́ṣọ́ báyìí ó ya wèrè, láàrin ìṣẹ́jú bíi mélòó kan ó ti fọkọ̀ mẹ́rin.
Ṣé kèé rẹ̀ torí kò sí tí èrè o.
Mo fẹ́ gbọ́ ibi tó gbọ́dọ̀ dé yẹn kò kàn mí. Ó rẹ kókó, ó rọ, ó rẹ bàálù lókè, ó já wálẹ̀. Kànga tá à ń pọn mu, bó bá fi lè rẹ̀ yóò padà di sọ́kàwé ni. Ó ń pẹ́ kó tó rẹ̀, wàhálà òun àtàwọn ẹbí ẹ̀ nìyẹn. Kí n tèmi nígbà tí èsì pé bóyá bó bá ṣiṣẹ́ tó fọkọ̀ fún mi àìfún lówó, ó ń gbowó.
Owó iṣẹ́ rẹ̀ ní gbà. Ẹ kọ́sà tiẹ̀ sí mọ́ rẹ̀ yín ni tọ́lọ́wọ́n bá ti jẹ́ ọ̀rẹ́ yín, àbùṣe ti bùṣe.
Ojú bẹ́ẹ̀ lọ, táwọn ọmọ yìí ń ṣiṣẹ́.
Tẹ̀fẹ́ tí ń ròyìn ẹ̀ báyìí.
Ọkọ̀ mi balẹ̀ lórí, ọkọ̀ mi balẹ̀. Wèrè àwọn méjì tó kù jìbì, wèrè ni wọ́n, wèrè máa ń gbọ́ wèrè ọ̀dọ̀ mi náà. Olórí burúkú ni Mose.
Ọ̀kan ṣoṣo àràbà ríbi rábátá. Apá ń fọ yeye.
Ṣé mo yàn fúnra mi àbí wọ́n lọ yàn fún mi? Ṣé mo ṣe ẹsẹ̀ gbé ni àbí àti kọ́ ọ́ pé bí ó ti rí rè? Ṣé kí ọ̀sà wa pa mi sínú ilé tí mò ń sanwó rẹ̀ ni tí mo sì ń ṣe ẹ̀tọ́ mi? Ah! Mo mọ̀ dáná! Ah! Oh!
Mo gbọ́ tẹ̀ sọ pé ọ̀sà.
Òkun ni.
Òkun da, òun náà mo fẹ́ sọ pé òkun mọ̀ dájọ́ sá lọ. Òkun ni ó mọ̀ dá ká lọ, ká ti lọ ya fọ́tò, ká lọ bíṣ.
Òkun ni ó sì gbé ọ lọ. Bẹ́ẹ̀ ni, tó kàn bá gbé ọ lọ, ìní sinmi àdúrà lórí rẹ̀. Kí ni jẹgbẹ́ ni sọ fẹ́ pa sọ́rọ̀ sí mi ni?
Kí mo ṣe?
Nígbà tí mo ní kó o ṣe oúnjẹ látìgbà tó kárọ̀dù asúnkì ara ẹ fẹ́ mu. Gbogbo àti tó ti gbé èròjà tó fẹ́ fi dáná lọ. Kí ló gbé wá ní?
Omi ni omi ìsanwó kẹ́ sanwó yín de oúnjẹ.
Fún kí ni?
Pé kẹ́ sanwó yín kó tó di pé ń gbóúnjẹ wá.
Mo dáràn. Ṣé wọ́n ní èèyàn máa ń pọn mí lẹ́dùn òǹgbẹ ni? Nígbà wàá gbómi sọ wá fún mi, ṣé kí n kọ́kọ́ mu kó tó di pé wọ́n á jẹun ni? Oúnjẹ dà?
Ẹ mo pé kí n tó rẹ́ látán, kí n tó lọ ta ṣe gbogbo ẹ̀, òun ni mo á ní pé kẹ́ fọwọ́ lẹ̀.
Kò tó rẹ látán. Lẹ́yìn tó túmọ̀ sí pé o ti rẹ̀ la.
Mo ti rẹ́ látán.
Alira ń lọ́ra rẹ la. Wo, wọ́n ní kí n mọ̀ sọ̀wọ́ mọ́.
Ọ̀sán àkókò mọ̀ pé bí mo ti ń fọ mọ́tò mo ti ń ṣiṣẹ́, ọwọ́ yìí mo fi ń fọ nǹkan látàárọ̀ ní kọ̀dọ̀tì.
Ìgbà tó ti ní pé kẹ́ mọ́ sọ ọmọ kí kúkú sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń bá sọ yóò tètè wọrí. Bẹ́ẹ̀ ṣe jáde tán ní àárọ̀ làwọn wọléwọlé Ìbàdàn náà ṣe gbùgbù yéèdè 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 ọ̀dọ̀ ìyá Làbàkẹ́ wọ́n bá mú ṣọ́ọ̀bù ẹ̀nà gbèsè. Mo ṣe bá mi ní ah, Ọlọ́run ló mú un. Ṣé bí mo sọ ẹ yé tábà sí ẹ̀wọ̀n kó táwọn ọmọ wọn bá ti ṣe tán, ọmọ tábà wọ́n tọ̀ sínú ke, wọ́n dà sínú gọ́tà, wọ́n tún tọ̀ sínú ke nínú pò, wọ́n tún dà sí inú gọ́tà. Bó ṣe bí yìí ṣàṣẹṣẹ lẹ̀ tán báyìí, wọ́n ṣàṣe kiri kan báwọn táǹkà sùn ṣe dénú náà bá fagilé wáíwáí pẹ̀lú red paint mi tó ti rí red paint o, náà bá fagilé wáíwáí wáíwáí. Ẹ wo, ẹ mọ ọmọ yahoo tó wà níbi ẹ̀yìn kúlẹ̀ lọ́wọ́ ẹ mọ̀ pé EFCC ti dé. Ẹ mọ̀ bá yàrá Làbàkẹ́ ẹ mọ̀ bá yàrá Làbàkẹ́ Ẹ mọ̀ bá yàrá Làbàkẹ́.
Ìbẹ́ nìkan dìke. Ìbẹ́ àlàbà kẹ́kẹ́. Ayé rẹ̀ mọ̀ ń bá ké kí n rí jẹgbẹ́rẹ́ ìríkúriwé rẹ̀ Àbẹ̀bí mo rí torí tó bá gbónú lé mi kò sọ́kùnrin tí ó wà bọ̀ rẹ̀.
Àìrọ̀ lẹ pa.
Èmi ta ni òfin ọtí máa fi ọlẹ̀ gbogbo àrùn tí ń bẹ lára obìnrin ìyàwó létí ọ̀dà tí ń bẹ lára rẹ̀ ayé ẹ̀ ta o kọ́ fọkọ ló ń jẹ ò fọkọ ló ń jẹ ọwọ́ àsọpọ̀ gbúrò ọ̀sà ọ̀sà ó ti fẹ́ pa mí lórí pé mò ń ṣiṣẹ́, mò ń fún ọ lówó, bá mi dáná kí n jẹun, ẹjọ́ lọ mọ́ ń rò.
Ọ̀sà.
Ìgbà míì tó bá fi gbé oúnjẹ déwájú mi kèé dùn mọ́, ìtọ́ ti máa ń pọ̀ jù, ẹjọ́ pa ẹ́.
Ẹ máa ẹ ra nose mask fún mi gbà náà.
Kí n ra nose mask fún ìyàwó ilé?
Ẹ̀ torí kí wọ́n bá mọ dàtọ́ sí ìwé tiẹ̀ fún.
Ìwọ àti kàtá ẹ̀fì, kí ni ìyàtọ̀ yín gangan bẹ́ẹ̀ tí máa ń datọ́ lẹ́nu?
Òun mọ̀ ń ṣí táàpù tọ́ ni, èmi ń fọ́n tọ́ ni.
Adúrú ẹjọ́ tí wọ́n wá máa ń rò nǹkan sọ́mọ̀ pé ẹjọ́ kan tó máa ń ba jáde ni. Ẹ lọ́ bá ń gbé oúnjẹ wá.
Àní ọ̀rọ̀ ọmọ ìyàwó kí wàá ní ṣe.
Ẹ lọ́ bá ń gbé oúnjẹ wá. Wá lọ́bi tó ti dáná o. Ẹ lọ́bi tó ti dáná o. Ok, mo promise ara mi, mo promise ara mi lọ́jọ́ iwájú tí bá kọ́kọ́ pa 20,000, kí n pa 10,000, màá kọ́ lọ jẹun 7,000 náà pátápátá. Ń ṣe mi kọ̀pù síbí, ń sì kò 3,000 wálé pé àwọn olè àtàkì mi lọ́nà tàbí kí ni mo wọ́n ṣàṣùwọ́n tì mí bọ́lẹ̀ lórí eré. Ká ní pé tó fẹ́ ṣe ni mọ́ wọ̀rí mọ́mọ́ tí màá mọ̀ jẹ lọ́nà 3 days tí máa ń ṣe bẹ́ẹ̀ fúnra mi, special treat tí wọ́n máa ń pè ń sì mọ fresh mọ sára kò sí wàhálà.
Ẹ dákun, ẹ gbé fún òun ni o, òun náà ni.
Elédùmarè, mo mọ̀ pé mo ti ṣìyàn, àmọ́ ẹ wò mí tí mo fi ṣìyàn normal, àmọ́ àṣìyàn mi ó ṣeéṣe kó jẹ́ pé ìyá àwọn òbí mi ni mò ń jẹ. Káwá ní pé mo mọ̀ mọ̀ ni àbí mi ò mọ̀ mọ̀, àwọn náà mọ̀ mọ̀ àbí wọn mọ̀ mọ̀, àbí mo kàn yìnyẹn rí ti sọ́fánẹ́sì. Olúwa ilé yóò ti tó bó ṣe rìnrìn wèrè ẹ̀ lọ́kọ̀lọ́kọ̀ wọnú ayé mi. Bàbá ẹ bá ń lé bọ́sítà, bàbá ẹ bá ń lé bọ́sítà. Last time àjí mo fi ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ̀ pé mo lè papòdà, kò sí CCTV tí ó rí reason tí mo fi kú. Bàbá, ebi lọ́mọbìnrin yìí fi pa mí. Olúwa, tí bá ṣe báyìí tí mo fi wèrè jáde láyé, ẹ bá mi fi ebi pa òun náà kó wá bá mi. Ẹ bá mi fi ebi pa òun náà kó wá bá mi, bàbá.
Ìfẹ́, ìfẹ́, ọkọ ìyàwó, ẹ̀bà rẹ̀, ẹ wò Àkànní, sórí ẹ̀bà ẹ̀, gàrí tí mo fi tẹ̀ ó kún alárò rẹ̀ ẹnu tó yan gàrí yìí.
Ọ̀ọ́ni gbádùn, Ọlọ́run ò ní gbádùn. Ká ní àárẹ̀ yìí ojogún ẹ̀, ká ní ẹrẹ́dítì làárẹ̀ yìí ojogún rẹ̀ ni kò ní sàn bó sì ti bá a kú nù. Ọbẹ̀ dà ọtẹ̀bà ìwọ náà lọ tẹ́sítì ẹ̀. Ìka wèrè tó fi ń tẹ́sítì ẹ̀ báwọn kọ́lọ́hún níjó di ìka àbámọ̀ fún ọ só ti yọ báwọn ọbẹ̀ dà.
Mo fẹ́ kí ata wọnú ẹran dáadáa.
Kó tó gbé wá, ọyá lé ata padà lẹ́yìn ẹran, má jẹ́ kájọ wọnú ara wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi mo ti rà wọn.
Kí ló dé?
Só ti yọ báwọn ọyá lè bá ń gbé ọbẹ̀ wá, ó jiná kó jiná, mo fẹ́ bọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ bọ̀ jẹ bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Yìí ní sùúrù sẹ́ẹ̀.
Kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé, ayé ò lè fẹ́ tó bá nígbàgbọ́. Kẹ̀kẹ́ báyìí báyìí. Ìfẹ́. Àwọn pé mi sọ fún yín lẹ́ẹ̀kan, àwọn NEPA wa, wọ́n bá tún gbé bíìlì lórí burúkú dé, mo bá rí bíìlì ló bá di 10,000 mọ́ ní. Níbo? Ṣé àti òtẹ́ náà ṣe mú bíìlì 10,000 wá ní kò dáa? Láì ṣe pa ní pumping machine, láì ṣe pa ní washing machine, láì ṣe pa ní oven, láì ṣe pa ní kankan. Ẹni sùúrù ìfẹ́, ìgbà tí mo kí fún òun faraya àgbà tí.
Olúkàkà tìrìkà ó ti tó ìbá o jọ ìdí tí wàhálà ṣe mú láyà rẹ lórí ọ̀rọ̀ nípa mo fẹ́ mọ̀ owó náà ta ni wọ́n san
Ẹ̀yin ni Àkànní,
kí wàá lóde tó kàn ọ́ lábàá bá ń gbóúnjẹ.
ara ní ń ta mí, mo ń wò pé ọkọ mi ò fọ mọ́tò lọ látàárọ̀ di alẹ́.
Ìgbà mi ṣé tó bá wà lé gan ṣá máa ń finá sùn tààràtà bẹ́ẹ̀ wọn. Ó ṣáà ti wá pariwo lórí burúkú gbà tí mo ṣáà ti wá ṣáà kí fún kí fún kí fún ṣáà ní ẹ kí fún ni mo ṣáà fún ní pure water, mo ní ẹ ṣáà gbà kẹ́ mú sórí bíi tèdè.
Omi tó ṣe ló fòun, omi ta ni?
Pure water wa ni.
Ta ló rà? Mò ń ṣiṣẹ́, mò ń dààmú níbì kan, ọwọ́ à ń fi gbogbo nǹkan tí mò ń rà nù lè fi ń sojú ayé. Sọ̀rọ̀ kẹ́ bó ṣe yáwọn èèyàn ní rìwáìnì tàbí rìwáìnì késẹ́ẹ̀tì nù tí wọ́n dá padà dọ́là. Kíní fúláàsì tí mo máa ń dánlóòdù fíìmù sí tọ́ yáwọn èèyàn tọ́ yá tọ́lọ̀ lè bàjẹ́, TV kó fáírọ́ọ̀sì àbí òkò fáírọ́ọ̀sì sáré flọ́ọ̀sì. Ìyún ò tiẹ̀ bá mi sotiri lọ́ọ́ bá ń gbé oúnjẹ wá for the last time. Tó o bá sì sọ̀ra ní tí mo ti pinnu pé n tún ṣe sí obìnrin kankan mọ́, yọ wá sí ìmúṣẹ nílé ayé rẹ o.
Ẹ ní gbàyàn lórúkọ Jésù, èmi mọ̀ pé ẹ lè gbàyàn tẹ́ fi kú.
Ọ̀rọ̀ sísìn kan ìgbà yẹn kì í sọ̀rọ̀ scam, mo ń bọ̀ sọ lúlù ni màá lù ọ̀tá èrò òyìnbó tó ẹgbẹ́ ojú kan báyìí, ọmọ sẹ́ndẹ̀ sáwọn ọ̀rẹ́ rẹ̀ pé ọkọ mi tó ti gbèsè rẹ̀ dé o.
Lórí pé mo fẹ́ jọ nípa.
Ẹ ló bá ń gbé ọbẹ̀ wá. Sọ̀rọ̀ pé tó bá jẹ́ kí èṣù kọ́ yá mi lò, sọ̀rọ̀ pé máa lù ọ̀sá, sọ̀rọ̀ pé máa lù ọ̀sá ọ̀dọ̀ àmọ́ palù fún ọ. Okay.
Mo rò pé ẹ ní wọn ní kẹ́ má fọ.
Ẹjọ́ ń tọ́ Ọlọ́run kò kàn kò kàn.
Ní ẹnu omi tó rọ́ fún ti
Ẹjọ́ ẹgbọ́n mi kalẹ̀ ọ̀fọ̀ ẹ̀wọ̀n lólẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Sẹ́bà jẹ́ snooker tó ń sọ fún ni bá ń gbọ́ bẹ́ẹ̀.
mo fẹ́ kó.
Ah. Abájọ àwọn èèyàn mọ̀ rí mi títí wọ́n mọ̀ ní wèrè ń gbélé yín, wèrè ń gbélé yín, àsóòtọ́ náà ń sọ.
Ẹ rí pa pé kó tó jẹun ní jẹ́ bàjẹ́.
Ìbàjẹ́ gbà lélẹ̀ tí mò ń wò yìí, òun kọ́ ni ọ̀rá ìmọ̀mọ́ra wọn yìí. Èmi ọ̀rẹ́ ẹja sí kínní àbí ìrẹ́ja ni.
Mo fẹ́ kí ata wọnú ẹja ń dáadáa kẹ́ lè fi jẹ ráìsì láàárọ̀ la. Ẹ bá ti kọ́kọ́ jẹ́ banko tó di pé ẹ fi sọ́bẹ̀ yóò gbà yín ní inú.
Olúwa, Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí, ìwọ náà ni mò ń gbé sí pé òṣì ni, òṣì ló ń ṣe.
Àmín. Kí ni mo ṣe?
Gbogbo wèrè tó ń ṣe nǹkan ògbóúnjẹ lẹ̀ ẹ́ o tán fìtílà òfin kòkòdé pa ògbóúnjẹ lẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ wèrè.
Mo jẹ́ kata sápá yín lójú.
Gbogbo àwọn ńlá tó ti kó lórí burúkú tó rẹ́ sínú ńlá o tún fẹ́ kí n tún máa gbẹ̀yìn sọ́fun.
Èyí sì mi mo ra lánàá.
Ṣebí ẹ ta ló rẹ́ lá? Alẹ́ rẹ́ lá, ìwọ kọ́ ló rẹ́ lá, ojú ẹ̀ wá fọ́ pé láì ti kó o tún ṣèpọ̀ léyìí tí ó kó. Ọ̀dà sórí ìdájọ́ afẹ́yín pẹ́ran Ọlọ́run ni máa ń dá o, Ọlọ́run sì dẹ́jọ́ rẹ̀.
Ọlọ́run kò dẹjọ́ oníkálukú, àmọ́ Àkànní ìfẹ́ kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ Taofik àti Taofik tó fúnra wọn lóyún.
Ẹ mọ̀ sọ ọ̀rọ̀ àti last month ni ó sì káàsì gbogbo ala ti gbọ́ ọ̀rọ̀ àti last month. Ẹ bá ti ní nǹkan kan sọ náà, ẹ máa la ẹnu mọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ ni, ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kú lé lórí. Ọlọ́run ní jẹ́ kó kàn kú bá ṣe ń kú tòǹtò gbó.
Èyí ò tiẹ̀ wá kàn. Ṣé wọn pé Taofik ń bá Taofik jà ní ọ̀sán pé òun fẹ́ ra nǹkan
Ọlọ́run ó parí ìjà wọn, kí ló kàn ọ́?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tẹ́ pé oyún wá pé oṣù 5 tó ti wá sọ pé ó fẹ́ ra nǹkan mọ́lẹ̀, tóyún bá jábọ́ ńkọ́, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ ńkọ́?
Ṣé táwọn tí wọ́n nọ́ọ̀sì oyún àti ẹni tó diwọ́ di sẹ́nu tó bá gbọ́n tó ń sọ ìtọ́ ń wíṣí wọn bá rí pé kóyún ọjà bọ́ sẹ́nu wọn ó dùn.
Ìgbà tí mo tiẹ̀ sọ wàhálà Taofik ṣe wá bínú o, àmọ́ ṣé wàá mọ ibi tí bàbá ń bá rí tí wàá ṣẹlẹ̀ ẹ̀wọ̀n tí wọ́n bá ṣe fíìmù tó mọ̀ ṣe gangan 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 ní Taofik bá wọ inú ilé ló bá lọ kó gbogbo ẹrù ọmọ jáde. Taofik mo rò pé ó ya wèrè, àṣẹ Taofik gan bá a sínwín ni ló bá mú gbogbo ẹ̀, ló bá ra gbogbo ẹ̀, ló bá di bọ́tù green. Mo ní bí Taofik ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nu pé ó ra kẹ́tù 1 2. Mo ní ẹ̀yin náà ìbá ti mọ̀ ra kẹ́tù 1 2, ṣé bí ẹ mọ̀ mú pé ọ̀tá ẹ mọ̀ sọ sínú omi, ẹ sì mọ̀ rọ́ sínú flask, ẹ rọrùn sínú flask ni mélòó wà ní bí flask yóò gbóná. Ẹ wo orí burúkú ń ṣe àwọn kinní o.
Ẹ̀ flask tó gbóná bọ́pọlọ rẹ̀ ṣe gbóná. Olùsí kò gbóná lọ́run rárá, ayé ẹ̀ ti bàjẹ́.
Ọlọ́ mi ò gbóná. Àní advice lè fẹ́ kí n fún Taofik láàárọ̀.
Ọ̀rọ̀ ilé ayé ara rẹ̀ ṣé kò jọ̀wọ́ lójú ni?
Ó jọ mí lójú.
Kò jọ lójú.
Kí lè rí?
Kí ìrìn jígbọ́n ọ̀rọ̀ ilé ayé ara rẹ̀ wà ń bẹ̀. Ọmọ ogun tí ń já spiritual ní ìdí láti fi sẹ́rí kọ tẹ́ńdà rẹ̀ síwájú nípa baálé mi bí mo ti ń tojú bọlé káàkiri o, wọ́n ti rí solution sọ̀rọ̀ ilé ayé ara mi.
Kò sí.
Story àwọn ọmọ ní àwọn tó ti narrate lórí ìjókòó yìí yóò ti tó 40.
Ayé ẹ̀ ta gan o.
Ó ìtò fọ́tì ọ̀rọ̀ Táfíkì àti Táfíkì.
Ó ti tó.
Ẹ ṣé mo ti wá sọ̀rọ̀ dáàdi Mariam tó wá fárara mi.
Ìfẹ́ gbọ́. Ìfẹ́ gbọ́.
Àní àjàrà.
Ìfẹ́ gbọ́ sẹ́.
Ìgbà tó ṣe dáàdi Mariam ṣe yìí, ó dáa. Ìgbà tẹ́mi mi ò tójú bọlé, èmi ìfẹ́ tójú bọlé débi tẹ́ pé ìwà padà lọ lóyún fún babaláwo.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ kí ni sọ̀sọ̀sọ̀ kí sọmúsọmọ lọ sọ̀sọ̀sọ̀ lẹ́nu ẹja.
Ibi tí mo ti gbọ́rọ̀ lọ́rọ̀ náà mo ti rí i pé téèyàn bá lógun wọ́n ní kéèyàn lọ sí ìwé odò. Ṣé tí mi bá rojọ́ tí ìtójú bọlé, ṣé mọ̀ pé ìwé odò ní solution?
Ṣé ọ̀rọ̀ ara rẹ̀ ló yẹ kó sọ last?
Ọ̀gá ni lá, ọ̀gá ni lásà.
Ayé ayé ayé.
Ọ̀gá ni lá o, ọ̀gá ni lásà.
Ẹ̀yin fáǹsì mi. Ẹ̀yin ṣe kan sí. Ẹ̀yin ṣe kan sí ẹ̀yin fáǹsì mi.
Ẹ ṣe kẹsì, ẹ ṣe kẹsì.
Ó dùn, ó dùn.
Tó bá fẹ́ ṣe kẹsì fún mi lówó oorun.
Owó ń bẹ́nu àpò ṣòkòtò mi. Sábà ń fi owó tí ń fi wọ mọ́tò lọ fi sẹ́lẹ̀ lọ́la àbúwọ̀ ọ̀kadà. Ẹ̀yin ṣe kan sí.
Ẹ ṣe kẹsì.
Ẹ̀yin ṣe kan sí ẹ̀yin fáǹsì mi. Ilé ìsinmi díẹ̀ ẹ̀yin ṣe kan sí ẹlẹ́yìn wá sí.
Ẹlẹ́yìn.
Ẹ̀yin fáǹsì mi.
Àbí kí n gùn ọ́ ni kí n ṣe ká ọ̀gẹ̀ fún un.
Irọ́ ẹlẹ́yìn máa ṣe. Wọ́n á máa bá mi gbó bí ajá. Tó bá ṣe é ṣe tó bá lé láti gan mọ́ kí n jẹ.
Kí n mọ gé ọ jẹ. Hardcore nù.
Alájà mo fẹ́.
Ah, alájà.
Ẹlẹ́yìn.
Oya, oya. Àkànní. Àkànní. Ìfẹ́. Ẹnu ní bí ajá kàrà. Iṣẹ́ kẹsí o, ìfẹsẹ̀ kẹsí o, ìfẹsẹ̀ kẹsí o. Láìsí pé yẹn ń wà tí bá. Ìfẹ́. Àǹtí Àbẹ̀bí ẹ̀ mọ̀ ṣe o, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o. Ó kò ti sọ fún tó wà pé kí n lọ kówó nú àpò. Ìyókù ọ̀kan ni, kò bá tójú oorun lójú kú ìwọ ló mọ̀.
Owó ṣe dáná.
Fẹ́.
Iṣẹ́ o ọmọ àdáṣe ni.
Àkànní.
Owó ọmọ àjọ náà.
Ẹ jẹ́ dìde kẹ́ wá lọ bí iṣẹ́.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ọ̀rẹ́ mi o.
Ó rẹ̀.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Gbára ló ro mí.
Ara ń ru ọ́.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ gbá pátí ò sì gbé.
Ṣé kí wọ́n bọ̀ gbé? Ìgbà tó ní pé kó o dìde kó o ṣe kí ni? Ṣé ò ní lọ bí iṣẹ́ ni?
Ibi iṣẹ́ kí ni? Sílẹ̀ tí ti mọ́ ni.
Ilẹ̀ wo ni o mọ̀? Ìfẹ́. Ilẹ̀ wo ni o mọ̀? Tó dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ojúmọ́ òun lòún ṣe, owó ojúmọ́ lòún gbà. Tànà nísìnyí báyìí àti iná tán. Dìde kó wá lọ ṣiṣẹ́ ká lè rí nǹkan jẹ lónìí.
Mo kú.
Níbo ló ti kú?
Èmi mo kú òde lánàá ń bẹ́nu ṣòkòtò mi.
Níbẹ̀ ni ṣòkòtò rẹ̀. Ṣebí wọ́n ló ní pé kí n lọ kó kí n fi ṣerun. Èmi ti kó owó oorun tó ní kí n kó nínú báàgì rẹ̀. Mi ti lọ deposit owó attachment. Mo sì ní kán bá ń ṣe pọpọ́ọ̀fù Bob Marley. So kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ bọ̀ fi owó mọ́tò lẹ́bẹ̀ẹ́ tó fi wọ mọ́tò lọ bí iṣẹ́. Kó wá dáhùn ká lè tètè mọ ní tá jẹ. Bóyá ṣe ọbẹ̀ ni àbí òòrùn ń jẹ bọ̀. Mẹ́mẹ́ àtẹ̀kọ́ tí ń wù ú jẹ.
Mo ti fẹ́nu kọ.
Bí ti bọ̀.
Ó yẹ sọ bí owó wà fún ọ torí pé mo fẹ́ ṣe nǹkan sí. Ogun lẹ́nu iṣẹ́ ogun lé, wàhálà lẹ́nu iṣẹ́ wàhálà lé. Egungun la fi ń ṣiṣẹ́ ń bíṣẹ́, a tún fi egungun róbìn, a tún sanwó. Mo gbé o.
Ṣé lórí ẹ̀ẹ̀kan tó ṣe, òun ló gbé fún?
Ṣé wọ́n yẹ kó kó gbogbo owó náà lórí ẹ̀kan? Ìyàwó ilé láìṣolóṣó. Wọ́n mọ̀ dára.
Bọ̀rọ̀ wo ló dá? Dìde wá mo ń lọ jàre.
Ẹ lọ máa ń gbómi léwẹ̀, wá gbómi kaná gbogbo egungun ní sàn mi.
Ń bọ̀. Ń bọ̀ gbomi kaná pẹ̀lẹ́. Ìfẹ́.
Ọlọ́run, kí ló ń ṣe yìí? Wọ́n gìmì jẹ lẹ́nu. Mo ti kówó tó ń fọ́ mi létí lórí pọ̀ fẹ́ kí. Mọ́sẹ̀lẹ̀ kẹta o. Gbogbo ẹnu rẹ ló gan bí ẹ̀pà fùfú yìí. Gbogbo ẹnu rẹ ló gan bí ẹ̀pà fùfú yìí.
Ìfẹ́ mú bọ̀ be right back.
Ṣé bá ṣe mọ́?
Ọ̀gá ni lá o, ọ̀gá ni lásà.
Mo ń ṣiṣẹ́ òun kówó alágbàbọ̀.
Fọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo àràbà ìdírabàtà. Apá ń fọ yeye. Ẹ dákun ẹgbẹ́ fún pé òun ni o, òun náà ni, òun náà ṣáá ni. 12:30 lọ́mọ, apá ń fọ yeye. Jàbọ́jọ́, jàbọ́jọ́, jàbọ́jọ́. Elédùmarè
Gbogbo rádà àdá tẹ̀ ń ṣe yìí sọ́mú kolo dání báyìí.
Jọ tá a bá kú sẹ́ńkọ́. Tí a bá kú sẹ́ńkọ́.
Àtọ́nà mi ni.
Ṣé àgọ́ tó yẹ kó o ṣẹ̀ṣẹ̀ mọ̀ bọ̀ bí sẹ́ni? Tó bá mọ ìyá dúró ọkọ̀ tá a ti fọ̀ nígbà ṣe wọ́n, ó yẹ kí n jókòó kí n mọ mu stout kí n mọ sí fàájì ayé mi ni.
Wáyé Káriwo rèé ó tó báyìí, ṣé bí iye ìwọ̀nba nǹkan tí ń bá fi pọ̀ òun náà ní gbowó rẹ̀. Wàhálà yín ò yẹ kó le lórí ayé mi báyìí.
Ẹ̀sùn wa dà kó wá délé kó mọ̀ mọ̀wó délé.
Bẹ́ẹ̀ tí wàá ń sọ iná àwọn ayé òròbọ̀ yẹ fẹ́ràn mi dénú, irọ́ sì ni, èké lásán lẹ̀ ń ṣe, ẹ̀fẹ̀ á tó yín.
Lẹ́sùn pé mo bọ́ ọ sọ̀rọ̀ wípé o à kó o ṣiṣẹ́ kó o mówó délé torí bùkátà, mo sì mọ ogun tí ń bẹ lọ́rùn rẹ̀, mo yẹ mo bó ṣe gbọ́ bùkátà mọ̀lẹ́bí tó kó o mọ̀ ṣiṣẹ́ tó bá ṣe náà látàrọ̀ dáná tó fi ń jù mí lọ náà tó nǹkan ló wá lanu pàgà ló lanu gbà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi báyìí.
Ẹ wo bí tí ẹ bá ṣe pé wò ní làákàyè. Àbẹ̀wò ni gbàràn mi dẹlẹ́rù nígbà òde ní ìṣòsì ń bá rojọ́ kí n tiẹ̀ ó sì yọ wọ́nú lé lọ́kọ́ lọ bọ́gà ó wà tẹ̀kọ́lẹ́ lẹ́jọ́.
Nígbà wájọ lẹ́jọ́ ńkọ́, wọ́n sọ fún yín pé tá a bá ti rọ́ọ̀gà nítorí pé apẹ́dé wọ́n yọ wá ń sẹ́.
Ẹ má wà bá bí pẹ́ sófò lọ bọ́gà fà sọgbọ́.
Kí ló dé?
Ẹ má Ó ń bẹ lára mi o.
Fọ́sẹ̀sẹ̀ ń bẹ lára rẹ ni àbó. Ojú tí mò ń wò yìí, ó yọ ojú tó ti jẹ ajá láàárọ̀ yìí.
Kọ̀ọ̀kan.
Ah, bàbá tí wàá jẹ ajá, ọ̀gbẹ́ni, o ò lè jẹ mí o.
Wọ́n tó bá gbéra rẹ̀ jọ gidi.
Ẹ lè jẹ mí, máa yẹ irọ́.
Ìwọ.
Ẹyin.
Ìwọ.
Sórí ẹ pé sá. Ìwọ.
Ọbẹ̀ tẹ́.
Níwọ̀ tí wọ́n mọ̀ tán rẹ.
Kí ni tàn rẹ o?
Ìwọ ọmọ lọ́ọ̀ra.
Pẹ̀lẹ́ o.
Lọ́ọ̀ra.
Pẹ̀lẹ́ ọmọ awé àjòkú díẹ̀.
Ìran bàbá ta ló jẹ tiẹ̀ láàyè?
Wisdom.
Don't leave me. Ó mú wá ni mo tẹ̀lé ọ tán.
Èmi náà tẹ̀lé ọ.
Orí kọ́ jábọ́ bíi pọ̀pọ́.
Kò sí wàhálà.
Bó o ṣe jábọ́ bíi pọ̀pọ́ òun, wà nù náà máa ń kà.
Kò sí wàhálà.
Wo ẹlẹ́gbọ̀n àgbà, ká ní pé wà tàbúrò rẹ ti jọ ní mi inú. Tàbí tẹ́ ti jọ ṣèpàdé mi pé n tẹ́ fojú mi rí tí n bá dé. Ṣé ẹ rí pé kọ̀ wọ́ọ̀kì? Ìdí bàbá ọmọ lọmọ ti bá kinní tà ń wí. Kò sì sí bọ́mọdé ṣe lè tètè jí dóko tó oko náà ní ọba kùkù tó bọ́ fẹ́ bọ́kọ̀ o.
Sọ̀rọ̀ pé mo dákẹ́, mò ń wọ̀ mi ò fún ẹ lẹ́sìn mi fúnka yín méjèèjì parí dírámà yìí tán ni o, tí wọ́n ti tíátà yín tán kí wọ́n á gbéṣẹ́ mi wọlé.
Nkúkú lẹ́jọ́ bá yín rò mọ́ máa ń pé òjò tó rọ̀ òun ló kẹ́ ẹ lépọ̀ mẹ́dí ẹ̀ ó ti eyín báwo. Kó ń kálukú kó sinmi wótò wóró o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ro aburú sí wa, tẹ́ ń porí wa láìda, àmọ̀ yín o, àmọ̀ yín, àtún yín mọ̀. Ẹ̀yin tẹ́ ń porí wa láìda, gbogbo yín pátá báyìí lẹ́ẹ̀fàrà gbẹgbà kò jù bá ń lọ.
Jọ̀wọ́, sẹ́mi ni ẹyẹ ilé jọ ta lé ta lòdò ta ní gbẹ̀gìrì ta lè rè. Sọ ń gbọ́dọ̀ dáadáa tí ọmọ yìí sọ sí mi.
Ṣé ìjà gbọ́rọ̀ kó já gbọ́rọ̀ tàbí tó o bá pè ní ìsìn pé tó ń ba àròjọ kìíní, ṣé ọmọ sọ pé àwa ayẹlé ìkan ẹdìẹ àrífín nìyẹn náà wọ́n ló fà á.
Torí gbà tó ti dé bí mo ṣe wọn pọ́nkán tí wọn náà bá gbé bí orin ni kò ní rí bó ṣe rí i àti mọ́rú yín. Ẹni tí ó bàbá yẹn lórí jẹ́ kò bí èèyàn bá ṣe gbé kọ́ ni ó ṣe dáa àti mọ́rú yín. So sì ríṣẹ́ káwọ̀ sí mo dára mi lójú, kìí ṣe wọ́n ní wọ́n ní kìí ṣe nǹkan kan, mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ní bọ́lá ń ṣe dá káwọ̀ sí tán báyìí, Ọlọ́run dá mi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tábà máa gba degree àti PhD ni ó yẹ kí n ti gbáǹdì sẹ́yìn.
Kí wàá ló ti fi sẹ́yìn dè mọ́lẹ̀.
Sẹ́mi ah, mo ti fi de tí ò níye, kò pọn dandan tí n bá ti ń pariwo ara mi sẹ́yìn kan tó mọ̀ pé mo ti fi de nǹkan mọ́lẹ̀.
Àwọn ọmọ ẹ tó mélòó ná?
Ọmọ tèmi jọ, kí ló fẹ́ fọmọ ṣe o?
Mo fẹ́ kọ́ wá bẹ̀rẹ̀ sẹ́ ń bí ni.
Interview náà fi palágbájá náà.
Irọ́ kọ́ náà kókó fi sẹ́ lọ́mọ lọ́ni.
Wọ́n béèrè lọ́wọ́ bàbá pé tẹ́ ẹ bá fẹ́ lọ kírun sí nǹkan kan mọ́ wà lára yín, ó ní láéláé ibẹ̀ náà ti gẹ̀ẹ́tì wọn, sọ ẹjọ́ ẹ mọ́ gẹ̀ẹ́tì mi.
Ó fi sẹ́ lọ́mọ lọ.
Iṣẹ́ ọmọ àdáṣe ní owó ọmọ
Ah, àǹtí Àbẹ̀bí, áńgẹ́lì orí ilẹ̀ nìyí o.
Áńgẹ́lì bíi
Ah, ká ló wọ̀ fún yín kẹ́ ẹ mọ̀ lò yẹ nìyẹn yóò mọ̀ fò bàgẹ̀bàgẹ̀ báyìí.
Kí lẹ rí tẹ̀mí sọ bẹ́ẹ̀?
Mo gba burúkú owó lọ́wọ́ ọkọ mi láàárọ̀ alẹ́ àná, mo tiẹ̀ ti kó.
Kí lẹ lò? Kí lẹ lò?
Oògùn tẹ́ fún mi pé kí n lò ní mo ṣe ṣàbáyé ó jẹ́ ni. Ah, oògùn wo lẹ fún mi? Ṣé mo pé oògùn ni? Ẹni pé tọkọ mi tá a bá ti jọ pé tó bá sọ pé òun fẹ́ ṣe ẹ̀ẹ̀kan sí bóyá mo ń pariwo lórí burúkú pé kí n ní ìlú òní iṣẹ́ kan, àmọ́ fún mi ló mú e sọ fún mi bóyá ní kí n lọ kówó nínú àpò òun nu o, pé kí wọ́n á bóun ṣe owó mọ́tò kù pé fún ẹ̀ra kó nu.
Owó ti pọ̀ lọ́wọ́ yín ni.
Àwọn pọ̀, ó pọ̀, ó pọ̀, ah, ó pọ̀.
Ṣé wàá rí iṣẹ́ tó ṣì wà o?
Ẹ̀ẹ́.
Ah, máa gbé yín débẹ̀. Ah, iṣẹ́ wà.
Èwo nìyẹn?
Ṣé kí ìtẹ́yọkọ ṣe ibi tutorial ni eléyìí ṣe máa sanwó fún mi.
Ah.
Ẹ pé ìdí mọ́kọ́ fún yín yẹn, mo ní kẹ́ lọ lówó. A máa kọ́ ń ṣe tutorial fún yàn. Ẹ wá ti wá pass.
Àpò kan àbọ̀ nǹkan 300.
Káàárọ̀ apá, ó máa pẹ́ kó tó débi iṣẹ́ láàárọ̀ yìí, ṣé ó sì?
Ah, bàá mi, ẹ̀yin náà lè máa ń sọ pé ìyànjú lẹ̀dá gbà, ojoojúmọ́ ni máa ń fi rẹ ni. Ọ̀rẹ́ mi ni o, èyí lè parọ́.
Máa tó bẹ́ẹ̀ náà, because ara yóò ṣàṣòkúta tó bá ṣiṣẹ́, ó ṣeéṣe kó rẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ ni ara ń fẹ̀sìn mi.
Ara ń fẹ̀sìn mi, òótọ́ ni. Àmọ́ sinmi tó ń wò yẹn, téèyàn bá sinmi lásìkò tí ó yẹ kó sinmi, èèyàn á máa bá ìyàbọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí Yorùbá gan lọ ó bọ̀ wọ́n ní kò sí sinmi fẹ́ tó bá wà láyé, ọ̀rọ̀jọ́ òkú òun lọ́jọ́ sinmi.
Ah, Ọlọ́run wà ní jẹ́ kíkó láwa jẹ́ bí kílìṣì báyìí.
Àní fọjọ́ ọlọ́jọ́ lọ àkú ní kún kékeré.
Lóòótọ́ a máa ṣàmì ẹ̀ kí kálẹ̀ máa jẹ́ àkó kékeré. Àmọ́ ọ̀rọ̀ kan wà lẹ́yìn ẹ̀ tó ṣe kókó. Yorùbá ní ká kú lọ́mọdé, ká kú very young.
Very early stage.
Very early stage is even better than ká ó dìtàn ká wá kúkú ìyàtọ̀, kó má ṣayẹyẹ, kó má sí beautiful celebration lẹ́yìn lẹ́yìn lábàkú. Wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni ó dàgbà jù ká. Yorùbá gan tó bá gbé ẹ lọ bá máa tó gbé ẹ padà orí ẹ, ìwọ ló bá mọ̀ kó yẹ kó rí ẹ pé.
Lówe lówe láti ẹ̀ lùlù.
Agídígbò.
Ọlọ́gbọ́n ní jó ọ̀rọ̀ ní mọ̀. Èmi rò pé táwọn èèyàn bá ń sọ bẹ́ẹ̀ báyìí, àwọn èèyàn òfò náà kàn máa ń sọ pé àkákú lọ́mọdé àṣé ọlọ́gbọ́n nú. Tẹ́yàn bá sọ bẹ́ẹ̀ ṣe sọ yìí, èmi ò ní mọ̀. Àmọ́ sáà mo fẹ́ bí ń béèrè kan.
Go ahead.
Ẹ̀sà, ṣé kìí ṣe kóyàn kan ti lérí ikú sí yín? Torí bí àtúntò ń sọ̀rọ̀ bí ikú bí ikú kò múnú ọ̀rọ̀, ẹ jẹ́ kí n mọ̀.
So gbogbo ìgbà tí mò ń sọ̀rọ̀ bí ikú bí ikú yẹn, ó dárúkọ ara mi sí.
Ọ̀rọ̀ kú lágbà mẹ́mẹ́.
Ẹ gbàgbé ká kú lágbà. Mo tún sọ tọmọdé náà.
Àmì
Wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ní. Èèyàn lè young very èèyàn lè young kò kú dànù straight.
Àmì píkì kéèyàn kú yọ̀ǹgì yẹn.
Try to pick it. Tàgbà ní kọ́kọ́ ni mo sọ.
Ọ̀dà àkúsù àlà, ẹ má bínú. Pàṣẹjọ ń mú síra wọn yẹn, ara ń rò fún mi.
Ẹ because wọ́n ló jù wá, wọ́n dẹ̀ ṣe jù wá yẹn, wọ́n láti mú ọkì tó ń tú ẹ padà sí.
Ah, èmi rò bóyá give and take as usual ni pé kí n máa tẹ̀lé.
Ẹ o bí tape tennis.
Pa eye pa. Ẹ ṣe nǹkan sá. Ẹ jẹ́ kí mi padà sẹ́nu sẹ́sà.
Ẹ wá wá wá. Yes, I forget. Kókó ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Jókòó.
Ṣé kí n jókòó sá?
Jókòó, ọ̀rọ̀ kan wà tó fẹ́ bẹ́ẹ̀ sọ. Now, apá.
Iṣẹ́ tàbí ran
Ṣé orí yín pé sá? Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ? Tó bá rán mi sí ẹrú èèyàn máa fi tọmọ jẹ́ ni. Kí ni tí ń fi sí nǹkan kan mọ̀ ń gbọ́ yín?
Mélòó lèmi fẹ́ sọnú ọ̀rọ̀ tí ò ní mú làákà ẹ̀dá ní apá wò ó sórí gbogbo mọ́tò tó ń wò yìí tó lọ ṣalalu bí omi òkun tó tẹ́rẹ̀rẹ̀ bí omi ọ̀sà yìí. Ìwọ nìkan náà kó fún wọ́n ní ìwọ nìkan ni ó fọ káwọn máa wòran.
Sáǹsì.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn tó ní mọ́tò yìí wọ́n ní ìwọ nìkan làwọn fẹ́ kó bá wọn fọ. Wọ́n láwa o, àwọn ò mọ mọ́tò fọ.
Bí wọ́n ṣe sọnù.
Ṣé bá bí amọ̀ nìwọ náà? Ẹ sàṣà bí àgbà. Sọ̀rọ̀ gidi ní jáde lẹ́nu rẹ̀ ń sàǹsì. Sọ̀rọ̀ gidi ní jáde lẹ́nu rẹ̀. Sọ́gbọ́n rẹ̀ ń wí.
Ó dà pé òní làákàyè. Kódà jẹ́ ǹjọ́ tán. Sọ́dà ń tọ́ lọkọ̀ yìí, àmì ti lọ jẹun nù wọn. Àmì sì ti lọ mọtí. Wọ́n ní káwọn wá tó dé kó ti fọ́ gbọ́ ẹ̀tọ́ kọ́ mọ́ tó ní. Bí wọ́n ṣe sọnù.
Káwá ní bá ṣe sọ lóòótọ́ ń lọ sọ́hun wọn ní déere.
Kí ló dé?
Kí ìrìn jẹ́ gbé ní?
Èyí tó ṣépè fáwọn ẹni ẹlẹ́ni.
Kí ló dé ní gbé wọn rẹ́?
Ọjọ́ yìí tè kò sí mọ́tò.
Ọ̀gbẹ́ni.
Sórí bọ̀dà tó bọ́lẹ̀ ẹnu mọ́tò ìwọ́n gbólóṣó dání. Mo ṣe bí àwọn páàdì kankan everything gbogbo ẹ̀ yóò ti wà nù mọ́tò yìí. Nígbà tó sì sí mọ́tò ìtàn bọ́lẹ̀ gbogbo rẹ̀ rùn ní tó bá fọ́ mọ́tò ìtàn wọn bí ọ̀dà kó mọ́tò yẹ fresh.
Ìyín ló jẹ́ sọ. Sórí ìtọ́jú eléyìí, sójà ni. Bàbá ìdè tó fọ́. Àwọn ọmọ sójà ni wọ́n ṣe.
Ẹ wá ẹ ti ń tẹ́kì kíní yìí o, ẹ ti ń tẹ́kì ẹ̀ bí ó ṣe yẹ ká ṣe mọ tẹ́kì ẹ o.
Sórí bó ṣe wà yìí.
Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ mọ̀ ronú o. Ìgbà mi tó bá sọ̀rọ̀ tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ òní bá tẹnì kejì láàmú, bóyá kọ́kọ́kọ́ sọ sọ́wọ́ kó gbọ́ nímú àbí kó fi retí bóyá yóò dùn wòrowòro. Ní tó sọ yìí ayé ti tì ó.
Sórí gbogbo tó wà nílẹ̀ kò sí ní tó fẹ́ ṣe sí, ó dàbí orin Jésù ni o tó bá ń gbọ́.
Gbé àgbélébú rẹ̀, ó wúwo bí kò wúwo.
Ọ̀rẹ́ o.
Pé tọ̀ Jésù lẹ́yìn.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́ Wọ́n kàn máa
Fọ́ mọ́tò rẹ o. Abá ẹ̀ fọ́
Ẹ Àṣàkẹ́ àtọ́lámídé, ẹ bá sáyìn ara yín kẹ́ mọ̀ jọ lọ tọ̀ káàkiri kọ̀ọ̀kan mi o.
Pẹ̀lẹ́.
Gbogbo tẹ̀ sọ yìí kò túrú kankan lára.
Ẹ jẹ́ káwọn onímọ́tò débi, ẹ jẹ́ káwọn onímọ́tò débi kò mọ́tò mọ́tò.
Pẹ̀lú mọ́tò tó ti gbé lọ sọ́dọ̀ Èkìtì gbogbo ẹ̀.
Olórí oko.
Apátápìtì.
Kí ló pariwo, kí ló ṣẹlẹ̀?
Kò sáriwo, kò sáriwo kankan.
Kò sí jà sá.
Wọ́n ní káwọn gbọ́mọ dání ká máa wòran káwọn kò sì máa ṣiṣẹ́.
Ẹdú ẹdú ẹdú, kò sáriwo. Nígbà tí wọ́n gbé iṣẹ́ lẹ̀ báyìí tí mọ́tò kúnlẹ̀, ẹ ò fọ mọ́tò, ẹ bẹ̀rẹ̀ ẹ dúró, ẹ bẹ̀rẹ̀ sí pariwo. Kí ni gbogbo yẹn já sí?
Ọ̀gá, nígbà táwọn èèyàn kó mọ́tò dé, wọ́n kó mọ́tò dálẹ̀, wọ́n bá láwa àwọn ò mọ mọ́tò fọ́ o. Wọ́n wá ní òun o, òun òun o, òun o, tóun bá ti di òun ni kó fọ gbogbo mọ́tò tó wà ń bí o.
Ta ló ń jó òun?
Òun ni apá.
Ọlọ́run ní jèbìrì.
Ẹ yẹn ń gbọ́ apá. Ṣé ìwọ ò mọ̀ yìí pé téèyàn bá débi iṣẹ́, ṣíṣe là á ṣiṣẹ́ ni?
Ó sú mi o.
Kí wàá ló fariwo?
Ẹ sà, sometimes téèyàn bá débi iṣẹ́ èèyàn máa ń sá lọ sà.
Apá.
Sá.
Má kó òkúta wọnú iléeṣẹ́ yìí. Ní ìgbà tí Ọlọ́run ti ṣe láti pé àtọwọ́ ẹ ní iléeṣẹ́ yìí máa máa gbèrú sí i. Àwọn customers yẹn kì í ṣe pé orí wọn dàrú. Tó bá yẹ pé àwọn eléyìí wọ́n lórí tó ń rò ní, ó yẹ kán lọ bínú kú ni. That is pé wọ́n lo mọ mọ́tò fọ̀ dáadáa ni wọ́n ṣe ní pé wọ́n ní kó fọ̀.
Mi ò bínú orí
So nípa bẹ́ẹ̀ wọ́n wá fẹ́ máa bínú sí orí Ọlọ́run àbí bẹ̀rẹ̀ sí fọ mọ́tò tó ń fọ̀.
Ah, sẹ́fẹ̀ parí ni Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ fún ọ̀bẹ kẹfì dúró ọ̀rùn mi ni? Ṣé fẹ́ pa mí ni?
Fún kí nìyẹn?
Fàdúrà ọkọ̀ yìí. Ṣé ẹ sà, èèyàn kan ó lè ṣe oúnjẹ fún èèyàn 20 o, tí gbogbo wọn jẹ, kí wọ́n sọ pé, "I'm okay, thank you, God bless you." Àmọ́ tí èèyàn 20 bá ṣe oúnjẹ fún èèyàn kan sà, ẹni ẹ lè gbé gbùrù gbàjà sà. I want you to please understand what I'm I I ẹ sà, ẹ sà, ẹ sà, ọ̀tọ̀lẹ́ni tó ní content, ọ̀tọ̀lẹ́ni tó yọ 25%.
Hello, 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 apá. Apá.
Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Ọ̀tọ̀ yóò bá ń trend, kó trend careful.
Hello. Tí n bá wọ mo lọ sínú ọ́fíìsì sí i, tó bá kọ́ tí òṣìṣẹ́, ẹ tètè wá sọ fún mi.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ò ní kó
Kò gbọ́dọ̀ mọ́ ṣe é. Ṣé ẹnìkan ló sọ fún wọn pé kí wọ́n lọ rí ìdí car wash ní yunifásitì?
Àbí?
Ó ti wá graduate tán ní ìsìn, Ọlọ́run ti ní kó mọ ọkọ̀ fọ̀, àbí àwọn agbésẹ́lẹ̀ ọ lórí, kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà, kò sí wàhálà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Àwọn èèyàn lọ rí di báńkì àkàyè báńkì.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló tó mi tó
Ẹ kò sí wàhálà, kádìkẹ́ bí ẹ ṣe fẹ́ nu, Ọlọ́run bá ń dojú tì inú rẹ̀ àwọn káyè. I'm gonna wash them. I don't know if person is trending. The person is trend careful.
Gbogbo èèyàn ló bá lọ sùkúù, wọ́n lọ ka lọ, wọ́n lọ ka káwọ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan tó ń gbọ́?
Ìké wà bí kí ló ń wà.
Sọ fẹ́ yàgbẹ́ ni.
Ẹ bá gòkè, kò sí wàhálà.
Àbórí ò pé.
Ẹ gòkè àkọsẹ́ wọlé.
Ó lọ́ máa ṣẹ́ ń bí.
Ẹ gòkè àkọsẹ́ wọlé, ẹ bá sọ máa fi.
Orí tiẹ̀ ló dàrú tí mo bẹ̀rù ẹni. Ẹ ta ni ẹ who are you? Tójú bó ṣe wà lọ. Máa lọ kásí mi lójú kan gbọ́wọ́ ẹ.
Tó bá nà iná ìná sí wọn padà. Àǹtí ẹ jẹ́ ń tu ẹ fún wọn.
Ká má purọ́ tanra wa jẹ, apá ń ṣiṣẹ́. Àní ká má purọ́ tanra wa jẹ, apá ń ṣiṣẹ́. Wo apá èṣù ẹ̀sà rẹ̀ kíní kan ò ní ṣe ọ́, Ọlọ́run ọba yóò ràn ọ́ lọ́wọ́.
Ọlọ́run ní ràn lọ́wọ́ sí dédé, kò sí bó ṣe fẹ́ ṣe, Ọlọ́run ní ràn lọ́wọ́.
Ní kí a bá fàdúrà tí.
Sóun lórí méjì ni iṣẹ́ lagbó ṣekú pẹ̀lú bí ṣe ń balẹ̀.
Wọ́n jẹ́ kó mi ọ́ kà lá ní àyín o.
Kò sí tí ò lè fò bó ṣe wà iná, tán bá ní wàá fọ pátá.
Yọ̀fọ̀.
Bọ́ ní wàá fọ kọ́.
Ń bọ̀.
Tán bá ní wàá fọ kó ṣe.
Àní ọ̀fọ̀.
Bákú la sọ awo.
Apá wọn kì í sọ̀kò ó pẹ̀ fún. Èṣù ẹ̀sà àárẹ̀ kíní kan ò ní ṣe ọ́, Ọlọ́run ọba yóò ràn ọ́ lọ́wọ́.
Àlọ́ náà wò ló lọ́wọ́ ṣe bó ṣe kú para kú kan.
Ṣé bàbá jàǹdàkú náà fọ́? Yóò fọ́ o, ní fọ́ o, ní fọ́ o.
Bàbá ní wàá fọ ní wàá fọ Torí òun ló lè pàdé ó lè bí mo ṣe jókòó èmi ò bá tẹ̀lé kankan wá.
Ṣé ọ̀fẹ́ ta ló kò
Mi ò bá bí anybody wá, ṣùgbọ́n tí omi bá kàn mí ní ara pẹ̀lú bí mo ṣe dúró, èmi kan ló lè fa wàhálà.
Ok, má bọ̀.
Àní a máa ṣẹlẹ̀ àwọn ẹ̀yìn rẹ̀. Olùkọ́ mo bọ̀ máa ṣe lọ́mọ òun ẹ̀yìn. Ó dà kó jà.
Kí ló dé?
Apá.
Apá. Apá.
Ọjà wọn á ti bà tọ̀.
Apá. Wàhálà yìí, apá ti lọ.
Apá ti lọ.
Yé. Yé.
Yé.
Apá.
Apá.
Ọ̀gá. Apá yín ti lọ o. Ọ̀gá. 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 Apá yín ti lọ o.
Apá yín ti lọ.
Apá yín ti lọ o.
Apá bàbá ẹ̀ wò ló lọ?
Ọ̀gá, apá yín ti lọ o. Ọ̀gá,
Ẹ wá wá pa o.
Kí ló ṣe?
Ẹ wá wá pa o.
Irú mẹ́lẹ́ Ògo.
ṣe? Ẹ wá wá pa o.
Ògo ti lọ o. Apá yín ti lọ. Ọ̀gá, ọmọ ìjọba.
Apá bàbá ẹ̀ wò ló lọ lórí burúkú ẹ̀ wò. Kí ló ṣe lẹ́yìn?
Ọmọ ti lọ.
Ó yẹ wá gbé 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 gbé. Apá. Mo ní ká gbé.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ó yẹ gbé.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ọmọkùnrin báyìí bàbá yìí lọ.
Òun ni bàbá ìlọ mọ́rùn kúrú.
Láráyé ń bá nílà o.
Mo rò pé ẹni tó ń pè mí látàárọ̀ ìfẹ́ ṣe òfò kí ní ìsìn vibrate burúkú mọ́ lọ, ó ṣe àgbákò ayé ni. Ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra o torí ìdí yín ó yá.
Hello, please, mi ò fẹ́ diversion.
Èèyàn tí ò mímọ́.
Hello, mi ò fẹ́ diversion, please. Ẹ kí gbé fóònù ìwọlé.
Ọlọ́mọ pọmọ fọlọ́mọ.
Kí ni sí ọ? Kí ni sí ọ? Só ti kú ni? Wọ́n ní kọ́ lọ́mọ pọ̀ ọmọ fọlọ́mọ.
Ọmọ tá a gbé débi ló kù.
Ṣàbí kí ní ìkan ní ni ọmọbìnrin yóò gbé.
Ohun tó ń dùn mí rè, fóònù ọwọ́ mi apá lónìí. Mò ń fi fóònù ọkọ pè ìyàwó, ìyàwó dẹ̀ máa rí nọ́mbà ọkọ ẹ̀ pé ọkọ òun ló ń pè wí, kò dẹ̀ gbágbó.
Ó ní rísìn bẹ́ẹ̀ ni.
Rísìn wo ló fẹ́ ní?
Apá ti fẹ́ pàyàwó apá nù. Àbí? Bó ní yóò bóyá ọ̀gá, bóyá ká kúkú lo fóònù tèmi kẹ́ ẹ fi pè é.
Ó yàtọ̀ síyàwó apá, òpònú gan. Nígbà tí mò ń lo fóònù ọkọ èèyàn tó mọ̀ pé nọ́mbà ọkọ òun ló ń wọlé sórí aago yìí, tí ó dẹ̀ mọ̀ mọ̀ tí ò gbé, màá wá ẹ̀ṣẹ̀ wá ló ti ará àta, ó máa wá gbé àbí orí ẹ̀ gbalẹ̀.
Ẹ sà, mo tún wá rò nǹkan kan o, kọ́ wọ́n jẹ́ pé apá àtìyàwó rẹ̀ wọ́n ń jà tó fi kúrò ní láàárọ̀ yìí o.
Aṣọ àpẹjọ ń gbélé, ẹjọ́ ń gbélé ló fi mọ̀. Àwọn ẹjọ́ ń gbélé ní ìlú tó kó máa tìyàwó ẹ̀ já, ìyàwó òṣègbà àgbò tí báyìí kó rí ìyàwó yẹn ti dà orí ẹ̀ òpin.
Gbogbo ohun tí mo rò tí mo fi sọ̀rọ̀ nù ni nígbà tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ọlọ́mọdé ò lẹ̀mọ̀ fún wa, ẹni tó bá ti lẹ̀mọ̀ fún láyé ni tiẹ̀ ti tán.
Àtẹ̀yìn àtìyàwó ẹ̀ orí ẹ̀ ti dàrú, ibi kan náà ní gbogbo ìsùn ẹ̀ kọ́rí sí.
Ó dáa, torí kò sóni tèmi bá fẹ́ sùn láyé, kíbla mo mọ́ fèsì.
Ibo ló sùn?
Kíbla máa fèsì lè máa kọrí sí.
Ọ̀dọ̀ màlá.
Alákọ̀ atawẹ́wẹ́ ni ìyá tó ní kó ní kọ́rẹ́ǹsì.
Ilé tó fi ń bù sọ̀rọ̀ jù ṣé wọ́n ìmọ̀láìka yóò kì í ṣe kíbla ni.
Kíbla fújì ló sọ, kíbla lùkùránì lèmi sọ, torí bí mi ṣe wà bí ẹni pàdánù ló wà wájú mi tí ń bá yín.
Ìgbà tó wà lẹ́mọ̀ pé kò fi fújì parí ẹ̀, kí ló tó fi ń béèrè pé ṣé kíbla?
Èmi ò mọ̀ ń wò ní kíbla.
Àlọ́ ló ṣe ní gbogbo yìí olùṣe ibi tá a máa sùn sí rèé.
Ọlọ́mọdé àrí kò sí dáadáa, ìbò kù ní sàárì òkú.
Ok, ṣé wọ́n ti kàn bá àwọn ti kú?
Ọmọ tá a gbélé ló.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Má pa mọ́lẹ̀, ìmọ́lẹ̀ kú náà, ìmọ́lẹ̀ live on. I'm not joking.
Tí ìsọmọ tó yẹ kí wọ́n bá yọ sífù nínú pósí.
Ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ rest.
In peace.
Tí màá fi kó mi rẹ̀ máa mention boy mi, ẹ tó rest. Ẹ má dá láàmú. Yóò gbọ́.
Ṣé rest in peace or rest in perfect peace?
We are still on that case. Ìmọ́lẹ̀ live on.
So wọn náà ó wà ẹwà nínú ẹ.
100% sir.
He lives on.
Apá ń bẹ lọ́sibítù.
Ọ̀gá sí mi lè máa lọ tèmi.
Ó yẹ ká máa jàjẹ ṣẹ́kù o. Kò sájẹ ṣẹ́kù fapá o.
Ààrẹ tó tiẹ̀ dùn mọ́ mi nípa ààrẹ tó ń gbóná yẹn ti wálé jù.
Ilẹ̀ ṣe àlè fi eléyìí gbà.
Àwọn lè sick.
Nígbà mo kọ́kọ́ ṣubú, mo rí ibì kan dàbí ayé tuntun. Everybody was so blue lọ. Mo ló tán. Oníbodè fẹ́ sílẹ̀kùn, mo ní ẹ gbọ́dọ̀ sílẹ̀kùn oníbodè. Mo pariwo up Chelsea, wọ́n gbá mi létí bẹ́ẹ̀.
Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ dàbí stadium?
Ah, irọ́, èrò kan pọ̀ ni àwọn èèyàn wá gbé bọ́ọ̀lù dání, wọ́n gbé sáyà báyìí. Àwọn obìnrin fún bọ́ọ̀lù lọ́yàn. Ah, mo ní ilé ayé o, ilé ayé ilé asán. Onílẹ̀ mo fọ àbọ̀ bàbí o. Ṣé rí bí mo ṣe lajú? Ebi ní kọ́kọ́ pa mí. Mo wá dákun. Ìyàwó mi, tí n bá ní kó máa rán èèyàn sọ fún ìyàwó mi kó fún mi lóúnjẹ. Àwọn ẹ̀fẹ́ mi ò lè ń pa mí bí a ti ń bá jẹun, ebi ń ṣe mí yóò dínkù.
Ìmọ̀ràn tó dáa ló mú wá, torí pé ẹni tó bá kú ni kù náà là bá jayé. Tọ́rọ̀ bá dé irú lẹ́rù bá ìyàwó ẹni náà ni ọ̀rọ̀ máa ń kàn. Àwọn apá ṣó fẹ́ gbọ́, ìyàwó ẹni ò kì í ṣe essential commodity o.
Why?
Thank you. A ti pè pa, kò bá go aago tiẹ̀ gangan la fi ń pè. Tèmi rò pé téèyàn bá tiẹ̀ rí nọ́mbà ọkọ ẹ̀ pé ọkọ mi mà ló ń pè mí yìí, èèyàn á dẹ̀ gbá aago, kò gbá aago di sí yín o.
Iṣẹ́ tí ń ṣe ló fà á.
Irú iṣẹ́ wo ló ń ṣe?
AD ni.
Kí ló ń gbé bẹ́ẹ̀?
Àwọn tó máa fi fóònù sí silent. AD.
Òun náà máa ń pè ní AD. AD gidi ni kí ọkọ máa fi fóònù silence kò for no reason. Ọmọ tó ṣẹlẹ̀.
AD lè ló ti ń ṣiṣẹ́.
Lẹ́kọ̀ọ́ kò sí wàhálà tó ṣẹlẹ̀ rí, èmi ti gbọ́ ohun tó wí, ṣùgbọ́n jẹ́ kí n lọ báyìí sọ fún wọn ta bóyá kán pè é abálẹ́ni tó tún lè pè é. Àmọ́ ká má waste àkókò, ṣé ká kó wá nǹkan kan rà fún ẹ tó kó fi rónú ná? Ṣebí kò kàn fi rónú kó lè gba drip kí drip lè dúró nínú ẹ àti àwọn abẹ́rẹ́ nǹkan kan. So ó bẹ́tà bẹ́ẹ̀. Bí irú kí ni kí àwọn abẹ́ wá rà?
Ẹ má ronú jìnnà.
Ẹ bá mi get long bread.
Pẹ̀lẹ́.
Ẹ bá mi get long bread. Àwọn bread kan.
Long bread.
Agége bread ni.
Tagége Agége bread. Ẹ bá rí fẹ́ kó lọ.
Kó lọ.
Ṣé èèyàn tí wàá pọ̀ jù kó fẹ́ fi nǹkan ronú ni?
Ah, ẹ wo, ẹ fẹ̀mí mi lẹ̀ o. N tó béèrè ní kẹ́ bá ń fún.
Àwọn arẹwà sí àbáwò.
Ẹ wá kẹ́, Ọlọ́run ṣe mí lẹ́lẹ́wọ̀n. Ẹ bá mi gẹ́ẹ̀tì ẹyin sínú púpọ̀ o.
Ẹyin sínú long bread yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ bá mi gẹ́ẹ̀tì tíì sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Wọ́n tó po tíì.
Ẹ bá mi rí sardine kan dání, kó bá mi dá sí.
Ẹlú apá.
Sá.
Kan tó ra sardine sínú ẹ.
Méjì.
Ah, méjì irú sardine wo? Titus àbí?
Pẹlẹbẹ ni wọ́n fà lórí.
Ọ̀dà. Ó ní láti pọ̀ mọ́ tó bá rọ̀ kí wọ́n gé sínú ẹ̀.
Tó bá jẹ́ àwọn ọkùnrin tó kù tó máa ń fẹ̀fọ́ sínú òkè náà. Ẹ jẹ́ kó máa dá ìsìn ẹ̀kọ́ dá sínú ẹ̀.
Ọ̀dà. Bí wọ́n bá fẹ́ pajú ẹ̀ dé gan, kan gbogbo wá bí ẹ̀dọ̀ kan wá gé kán dẹ̀ dà sínú ẹ̀ àbí báwo? Ojú oṣù mẹ́rin tó ti wà bẹ́ẹ̀.
Ó jẹ́ abẹ́ but ó sì máa ń gé ẹ̀dọ̀ sínú jọ inú fried rice.
Ok, kéékèèké yẹn ló fẹ́. Wọ́n ṣe ń gé sínú fried rice yẹn kan tó ah.
Kọ́ wá pọ̀. Ẹ wá rí kọ́ wọ́n bá wọn fry pan, wọ́n fi dín, wọ́n ti kó everything sínú ẹ̀, wọ́n á dín búrẹ́dì wọn kí everything wọn gbóná pọ̀.
Long bread ló pé kán dín bẹ́ẹ̀.
Ẹ má wò, ẹ má wò jù.
Ẹ́ o ti ń jẹ tipẹ́ nìyẹn.
Ẹ̀yẹ́ fọkàn sí.
Ẹ̀yin ọ̀dẹ̀ ni mo kó máa ń tọ́jú rẹ̀ báyìí o. Mo ń gbọ́ torí kọ́ nǹkan tó tutù. Ọjọ́ àwọn dókítà máa jẹ́ òun tó tutù báyìí. Ká má lè sí wọn. Wàá gbá bí ìgbà. Sọ fún wọn. That's all right. Gbogbo ẹ̀ tí bá rò á fẹ́ wọ bí 5,500.
Kò lè ju 5,000 lọ sí.
Mo sọ náà, kò lè ju yẹn lọ.
Àti yọ owó kò ní wọ́n lápò mi.
Àmì àṣẹ. Bẹ́ẹ̀ bá mú owó kẹ́yìn tètè rọ́kàn náà wọn tẹ̀jọba kó lọ.
Owó kí ni?
Owó block bread àti gbogbo tó kà lẹ́yìn.
Kí wọ́n láre tí mò ń kí yín kú àfọmọ́nìyàn sí.
Èmi ò ní kó kí mi.
Ẹ̀yin náà ni ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ gbogbo bùkátà yìí.
Jọ sọ̀dí fún mi.
Ìdí ni pé ẹ̀yin lè já pé mi mo síkì. Ṣé kí n bẹ́ lọ́nkẹ́ wà lórí sick bed kí mi ò jókòó ni?
Ẹ̀ ṣe pé bóyá kébì sí kìkì wọ́n jókòó báyìí. Ó lè bẹ lọ́rùn ẹ̀ kò sí wàhálà fún àwọn ẹ̀gbọ́n yẹn. Mo rò pé ó lẹ́gbọ́n kan tó jẹ́ bí sáìsì mi.
Bọ́dà Rasaki olórí ẹbí wa.
Ṣóṣì wà tètè pé kóun wá sick lágbára Ọlọ́run kí wọ́n dẹ́ jókòó bí kí kó máa kó sọ owó ẹ̀.
Wọ́n ṣe wà. Bàbá Kùdùsì ò lè síkì o.
Kí ló wá dé tó fi ro sickness kan èmi ò gbádùn. Nígbà tó fẹ́ òun wá owó oúnjẹ kékeré kó fi ronú kó fi fún ẹ lóògùn, òun ka long bread, òun ka gbogbo játijàti. Wọn á ní kí mo wá tó bá ti ní owó lọ́wọ́ tó ti yẹ tó bá mú ẹ pé kó tètè gbádùn kó fẹ́ lóògùn. Ṣé kí n sọ fún ọkọ bẹ́ẹ̀ kò gì wọ́ọ́rọ́wọ́ kó gbé mu?
Wọ́n sọ̀rọ̀
Oògùn.
Ọ̀gá ẹ̀ so love.
Ìṣòro ó mú ògìtì, ó mú ògìtì kó fi lè gba abẹ́rẹ́ kó fi lóògùn.
Ẹ bá ń gbọ́ wòtòwòtò lè bring money. Wòtòwòtò ní téèyàn bá sì kí wọ́n máa ń dáwó fẹ́ni tó bá sì kí. Ẹlòmíì ò sì kì tó mi, ó ti pa tó 17 million.
Ẹgbẹ́ mo tẹ̀ fẹ́ bí ẹ náà pé bó o pawó lánàá abẹ òkú dẹ̀ adẹ̀ kówó fún ẹ kówó lọlé.
Of course.
Owó yẹn ò ti ná tán tó fi lè rí owó tó fẹ́ fi ra búrẹ́dì tó fi lè rí kó lè bá.
Ṣé gbogbo wa la lóògùn tá à ń tapo sí?
Oògùn.
Bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ oògùn tọ̀dọ̀ ẹ wà.
Ìyàwó mi ni mo kó gbogbo òun ọmọ ń dìde bá àbúlé àtọ̀ mi.
Ṣé àwọn èèyàn rí fàṣẹ àṣọ ògùn? Ògùn lága yóò ṣùmálẹ̀.
Ògùn ló ń lé bàjẹ́ o.
Láṣọ ilé fún mọ̀ kí wọ́n búra. Méje lóògùn.
Méje ni.
Mélòó ni àwa níyàwó tiẹ̀?
Ògùn gbígbó lajá.
Èwo ni tìyàwó ẹ̀?
Ògùn gbowógbowó.
Orí ẹ̀ ti gbálẹ̀. Ó ti ẹ̀yàwó ẹ̀ lọ́kọ̀ wọlé ọkọ̀ ń wọ́rí ẹ̀. Jẹ́ kí n sọ báàgì fún ẹ. Tó o bá fẹ́ nífẹ̀ẹ́ ara ẹ̀ mówó jáde ká lọ fẹ́ ṣe. Tó o bá mówó jáde, a máa pe àwọn ìyàwó ẹ̀, a máa tún lọ tún pè. Màá dẹ́ni káwọn ọmọ lọ lé kọ́ ló gbóúnjẹ wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá tẹ̀ bá ti lè tẹ owó lápò ara yín, kò dáa o. Ẹ ṣó lọ́fọ̀.
Elédùmarè má sọ mí di Sáràtù oníṣẹ́.
Ọ̀gá, sọ ti lajú, sọ jí ni.
Ó ti pàjùdé.
Yé!
O ò gbádùn. Ṣé ìjáde tí mo jáde síta yìí, ṣé mo sun ẹkún jáde?
Ọ̀gá, ẹ lè sọ káàkiri o.
Ọkàn akíkọ́, ọkàn akin Ọláìyá ni. You are not serious. Quiet. Kò panu ẹ mọ́.
Ó máa wù mí kẹ́ sáré ṣe nǹkan kan sí i. Ọmọ yìí nídìí nǹkan, àmọ́ kò síbi tá a ti lè rí ohun tó nídìí àfi kẹ́ délé ẹ̀, kẹ́ wá gbéra báyìí, kẹ́ máa lọ sílé apá, kẹ́ lọ báyàwó ẹ̀.
Ó fẹ́ lu kídìnrín ìyàwó ẹ̀ ni.
Jọkọ̀ sọ̀rọ̀, kí ni mi ṣe ọ́?
Ṣé bàtà wọ́n ti diagnose ẹ̀?
Mi ò mọ, èyí lè wà nù ilé.
Kẹ́ni mo ní kó ṣe oúnjẹ tó dáa, kó díṣẹ́ ìṣòkèlè ni, ìṣe rice ni, kó ṣáàjọ oúnjẹ tó fine. Ọkọ ẹ̀ gbọ́dọ̀ tètè jẹ torí àwọn oògùn tó fẹ́ lò fún.
Ṣé ohun tẹ́ ń sọ ní ìsìn ni pé ebi ló lè padà lágbede méjì ayé àtọ̀run?
Ẹ bóyá kí n padà kí n lọ béèrè lọ́wọ́ ẹ̀, kí n sọ pé ó rán mi.
Ọ̀gá, ẹ mọ̀sẹ̀ dá lóhùn. Bálá rẹ̀ bá ti fẹ́ jẹun báwọn ní ìsìn, ara rẹ̀ ti yá ni.
Ọ̀rọ̀ wọ́n tẹ sọ̀rọ̀ nílàkàyè sowó bẹ́tà kẹtẹ̀ lọ́wọ́ oúnjẹ yẹn wá.
N tẹ́ ń sọ ní ìsìn ni pé báyìí ká tí ìsàyè lọ lé ìyàwó apápápá bọ́ sí nílẹ̀ parapa kí ìyàwó apó gbóúnjẹ fún pápápá oúnjẹ.
Ẹ kọ́ bẹ̀bí.
Ẹ ṣùgbọ́n tá a bá ti wá dọ́dọ̀ ìyàwó rẹ̀, ṣé tá a bá ti gba oúnjẹ apá, ká gba tiwa náà rárá ló fi nǹkan ara o.
Bíyàwó ẹ ò bá tiẹ̀ lè ṣe tọ̀dọ̀ yìí, ẹ bá ti ń gbé tapá bọ̀, ẹ lè dúró lójú ọ̀nà kẹjẹ tán.
Your order is our command.
Tí n bá wá débẹ̀, tí ìyàwó ẹ̀ bá ṣe mọ̀nàmọ́ná, tí ò bá yẹ kó bó sì yẹ kó bá mi sọ̀rọ̀, tó bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo lè pa ọ́, torí inú ń bí mi. I am boiling from the heart.
Kò ní fẹ́ ṣe ọkùnrin kí wọ́n lọ́kọ ẹ̀ ní kí ni right tó ní láti nu ìyàwó níyàwó.
Pẹ̀lú nǹkan tọmọ yẹn ti fi ojú yín rí, pẹ̀lú bó ṣe dààmú yín tó, ẹ̀dẹ̀ kó mi mo lè pa ọmọ yẹn pẹ̀lú tó ṣe fún yín yẹn.
Bá ní kẹ́ mú fóònù yìí lọ, kíyàwó ẹ̀ lè mọ̀ pé àwa là ń pè ọkọ ẹ̀ dẹ̀ wà in danger. Mi mọ̀ bí tó ti rú obìnrin bẹ́ẹ̀ tá a máa fi fóònù ọkọ pè tí ò gbágó. Ẹ fi gbogbo ẹ ṣá, just put that one aside. Ẹ lórí ìburú, oya please.
Ọ̀gá, ẹ tún pè bóyá yóò gbé fóònù. Tó bá bá mi sọ̀rọ̀ rárá dáadáa, mo lè lu pa.
Àwọn ṣòfò ẹ̀mí nìyẹn.
Kò sí wàhálà.
Àwọn wèrè ni mo kọ́ iṣẹ́, àwọn olùṣe ẹ̀dá. Nurse, wọ́n ní ó máa lo.
Kí ló dé tó ní báyìí wò ní lẹ̀?
Alákùnṣe kí n máa sáré tẹ̀lé ọ ni.
Ṣé ìwọ mọ̀ yìí pé ẹni tó ń tọ́jú aláàárẹ̀ àtàláàárẹ̀ nǹkan kan náà ni wọ́n? Tá a bá tètè débi tá à ń lọ, bó láàárẹ̀ ò sì ní kú.
Má jẹ́ n parọ́ fún ọ, lọ́wọ́ tẹ̀mí gan wà yìí, mo ti ń sáré, ó ti rẹ̀ mí.
Kò gbọ́dọ̀ rẹ̀ ọ́, aláàárẹ̀ ò gbọ́dọ̀ kú o.
Ó ti rẹ̀ mí.
Kò gbọ́dọ̀ kú.
Ó ti rẹ̀ mí jàre.
Ṣé kó lè rẹ̀ yín méjèèjì? Kí wọ́n ló fàjà gangan ná? Ta ló jẹ̀bi? Ẹ tiẹ̀ wá jàjàjàjà náà, kò sí kankan náà tó yọkọ́ mu ara. Ṣé rí, ìjà ò da, èmi fẹ́ bá yín lájà torí pé ìbùkún ni fún olùlàjà.
Ọ̀kan ṣoṣo.
Ẹ lẹ́ o.
Sọ ibi tá a jókòó sí ni tá a ti ń pè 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 látàrọ tẹ́ ìgbó kọ́ọ̀lù wa.
Ah, mo dáràn, ẹ̀yin lẹ ń pè. Ṣé mo ti ṣe pé mo ní olórí burúkú tí ò ní dáa fún wo, olórí ibú wo ni ó pè mí látàárọ̀?
Ẹgbẹ́ lọ sí yìí lọ́jà rẹ Kẹyẹ kẹyẹ sípò olórí ibú fúnra ọkọ rẹ ń bẹ lọ́sibítù ní ìsìtẹ́ pé ẹlọ́kọ̀ ló ti ń polówó, ó ti ń pọ̀ kakú, ó ti ń pòkólókú, bó ṣe wà ẹran rẹ ti fẹ́ jákun àbí sí ó ti fẹ́ bá tiẹ̀ lọ.
Ẹlẹ́kọ̀ọ́. Tó jẹ́ran gbé ni lẹ́ran ẹ̀ ṣe fẹ́ jákun.
Ọkọ rẹ ti sáré látàárọ̀, a sì gbé lọ síbítù ní ìsìn báyìí, bí wọ́n pa ọ́ ní agbóúnjẹ wa, a sì gbọ́ gbàgò tí ẹ fẹ́ ta ni tí ẹ fẹ́ yẹ ni.
Ẹni sùúrù, ẹ sọ pé bí.
Gáàsì ní fi mí, gáàsì lọkọ rẹ fi mú.
Mo gbé ẹ̀wà kaná, ẹ̀wà ti jóná, mo dáràn. Ẹ̀wà yé mo ń ṣẹ̀wà, ẹ̀wà wà lórí iná, mo dáràn, mo ti làjà dáràn. Ẹ̀wà, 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 ẹ̀wà ti jóná, mo dáràn, mo dáràn, gáàsì ti tán, ẹ̀wà ti jóná, ẹ̀wà ti wọ́n, ẹ̀wà ti di 750. Àkókò ti di 750. Ìtì kámi lára ni pé wọ́n ti wọ́n, ẹ̀wà tí wọ́n, mo dáràn, mo dáràn, ẹ̀wà ti wọ́n.
Ṣé bí ìwọ náà ni tí ẹ bá ṣe wọ́n tó ń sáré tẹ̀lé kiri, kí mo ṣe fẹ́ sáré tẹ̀lé lẹ́yìn sí?
Nígbà mi ní sáré tẹ̀lé, nígbà tí ń sáré lọ sáàmù bíbí àkàn lé ni.
Mo mọ̀ pé bóyá nǹkan lè ní kíní burúkú tó ti parẹ́ mọ́lẹ̀ òwúrú butu yẹn. Ṣé o mọ̀ pé obìnrin tó bá ti láìkì ìran wíwò bí ní àjọ ayé gbèsè ayé wọn bó ṣe máa padà rí nù.
Ó sì wá gbóúnjẹ jáde tèmi, èmi ò fẹ́ gbà ó gbóúnjẹ jáde.
Kọ́mọ ẹ̀ sáà mọ́ kù.
Ẹ ò gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ rí end product ẹ̀wà rí.
A ní kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ wọn pé tẹ́wọ̀n bá jóná débi kan, ìmọ̀ ń dàbí gúgúrú ni. Eléyìí tí ètò wá dàbí ẹ̀bú, wá dúdú, wá ṣe pèsè pèsè, dàbí lébúté Dúdú.
So ó gbẹ́wà kaná, ó sì lọ ń wòran jà.
Ìwòran.
Kí wàá ló lọ ṣe?
Mo lọ là wọ́n ni.
Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ igi wọ̀ yìí.
Ẹ̀sùn igi mo kérù wá ni mo bẹ̀rù ọ̀rọ̀ Ọlọ́run tó ní pé ìbùkún ni fólùlàjà. Mo fẹ́ kọ́ lọ́ọ́ bùkún mi.
Wọ́n kàn rí ẹhẹ́ nbì kan lọ gbé ọ wálé.
Ọ̀rí mi ọ̀rọ̀ wá wọ̀ ni.
Sọ nígbà tó ti sọ̀rọ̀ ẹ di fọkànlajà ní ìsìn rẹ̀, lọ mú owó mi, mú owó mi kó lọ fi róúnjẹ fún káwa máa gbé lọ, torí wọ́n ní bó ṣe wà tí ò bá jẹun kò lè lo oògùn, tí ò bá sì lo oògùn yóò kú.
Kò ní kú, my brother.
Kò sí bí ó ṣe ní kú.
My brother, bàbá ọkọ mi, ẹ dákun, ẹ ṣàánú mi. Kò sí nǹkan kan ní inú ilé, kò sí nǹkan kan. Ẹ má jẹ́ kọ́rọ̀ ọkọ mi dàbí ìtàn mọ̀nàmọ́ná. Kò sí nǹkan kan. Ẹ̀wà tó kù tí mo lọ rà, ìlàjì náà mo rà.
Àní ọ̀fẹ́jọ́ lẹ̀ mọ́wọ́ kọ́ lọ ra kan mí jáde.
Mo nǹkan tí mo sọ ni pé ẹnikẹ́ni tẹ́yìn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ̀kẹ́ tọ́jú ẹ̀. Òun olórin fi sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì rẹ̀ tọ́jú.
Àṣìgbé ni ẹ o.
Ọlọ́mọdé àṣìléwọ̀.
Kò sí owó kankan ní ọwọ́ mi.
Kí wàá lọ.
My brother, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá mi rí 500 kẹ́kí lọ́ọ́ bá ara àmàlà lálága pẹ̀lẹ́ ẹran, tí ò bá sì kẹran ìrẹ̀ ẹja.
Bó ṣe ronú dákun, ó ṣe gbowó nǹkan lọ ra àmàlà lọ́dọ̀ ya mẹ́ta ní Bódìjà.
Àbí kó o lọ sọ́dọ̀ ya Ìjẹ̀bú Lájíbọ̀dẹ kó o kúkú lọ rà.
Mo bá pẹ́ fún mi lówó mọ́tò Ajíbọ́dé, gbà mí lóní ìfìlọ̀ tí ń fi dé.
Ká tún fún ọ lówó mọ́tò kù sórí, kò sí ṣe kò sáìsí gbọ́kọ̀ rí o bá jẹun kò lè lo oògùn, so kò sì sí bí o ṣe ní kú, yóò padà kú náà.
Ọ̀dà tábà ṣe wà ní ẹ̀wà mọ́, wọlé kó gbé gàrí jáde, á gbé yìí fún kó fi rónú.
Bàbá ọkọ mi, ẹ̀ mọ̀ wá gbajúmọ̀ ni wá, á jẹ́ tòní mọ̀ jẹ́ tànà ni wá, á ń jọ bí ọjọ́ kejì, bó bá dọjọ́ kejì èmi mọ̀ ń sìn nù ni. Ń sìn dànù ni.
Babalajọ tó fi ń ṣiṣẹ́ bí aago ẹ kò sí ní tá a fẹ́ ṣe sí àti gbìyànjú tá a lè ṣe sí, ọkọ rẹ̀ ó kú náà ni.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 500.
Kódà sọ̀rọ̀ ìyá wèrè ṣẹ́jà.
Tó o bá lọ́mọ mi, màá pọ̀ yìí gidi.
Ó tó ń lè jùmọ̀ ẹ bàjá.
Ẹ bọ́ táwọn bá bínú, ẹjọ́ ń ti yẹn.
Kí ló fi kiri tì mí nísìn?
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 500.
Ọmọ fi kiri tì mí sórí ọ̀pẹ ni. Ó gbọ́ pé wọ́n ní mo kúndùn àyà ni.
Mi ìláyà.
Ó láyà o. Bọ́ tí bá ṣe máa kúndùn àyà kó ṣe rere, ó ti wálẹ̀. I don't do this. I don't suck nonsense. Ẹ tó gbọ́
Kí ni mo bá wí ní jàre? Kò sí ní tó kàn bẹ́ẹ̀, sọ́ọ̀mù ọ̀rá girisi ni jẹ́ ìjọkọ̀ rẹ̀ òkú náà kó tó jogún ẹ̀.
Tọ́ba ṣe kú náà máa ń gbọ̀rọ̀ rẹ ṣe.
Bó la ṣe fẹ́ ṣe fún mi, ẹ jẹ́ ara màlá.
Jàbọ́jọ́, jàbọ́jọ́, jàbọ́jọ́ ooo. Iṣẹ́ ló ṣe dáṣe.
Ẹ rọ̀ ọ̀gá.
Owó ṣe dáná.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti sùn, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú ojú oorun.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹgbẹ́ oúnjẹ yẹn kí tẹ́ máa ṣe oúnjẹ yẹn dà. Ẹgbẹ́ oúnjẹ yẹn. Oúnjẹ tí mo rán ẹgbẹ́ kẹlẹ́ bá lọ́rọ̀ yẹn wá.
Àwọn ọwọ́ yẹ ká bá a sọ wọlé àgbẹ̀ kankan débi.
Ẹ̀wọ̀n apá owó oúnjẹ fún mi. Tó lẹ̀ ń kúrọ́ ni.
Nígbà tá a rí ìyàwó apá abáǹbi tó ti ń wòjà, ó sì gbóúnjẹ léná, oúnjẹ ti jóná.
Oúnjẹ jóná tó jóná gúrúgúrú ni o. Ṣe rí níwájú tàwọn báyìí, àwọn panápaná gbọ́n ṣe ń finá tán. Kí ni ń hùn? Kí ni ń hùn?
DJ YK.
Kí ni mo múlẹ̀? Ṣé mo múlẹ̀?
Ó ti múlẹ̀ fọ́gà jáde.
Kí ni mo múlẹ̀ fọ́gà?
Ṣẹ̀yìn bá tó múlẹ̀ sí ìlú àgbà.
Ọ̀gá ìgbà.
Oúnjẹ wa dà báyìí.
Àní gbogbo ẹ ti jóná gúrúgúrú.
Apá òun màá níyàwó fẹ́ o.
Ìyàwó lélẹ́.
Ṣé wọ́n ẹ̀sìpẹ̀tì kọ́kọ́ ń kú ni? Àbí ẹ ò sọ fún hospital lọ́kọ̀ ẹ wà ní?
Nǹkan ẹyọ kan ló mọ̀ sí láyé, àfi kó tú ẹ̀kí torí mo máa ń wo fóònù apá.
Kò tí ì yé mi. Ìyàwó apá lọ wòran ìjà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ róúnjẹ kankan gbé fún yín.
Àlọ́ jóná, ilé tí ń jóná, firefighter wà ń bẹ, àwọn mọ́tò panápaná.
Oúnjẹ tó jẹ fi jóná tán.
Ṣe tẹ bá ń gbọ́ síyàwó lélẹ́ yìí àbí sunwó ná síyàwó lélẹ́ yìí àbí ó lè ṣe èèyàn pàṣẹ wọ̀bọ̀wọ̀bọ̀, ìyàwó pàṣẹ bàlàbàlà, kò rí ìyàwó fẹ́ o.
Bó ṣe bóyá rò pé tọkàn bá kú wọ́n dà ó fóun ni kọ́ kò lè rí.
Láyé ìsìn. Ọ̀gá, ó fẹ́ pa ọmọ ni o, ó fẹ́ pa ọmọ rẹ̀ láàrin ìyá tí ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ sọ fún mi sí gbẹ̀rù tẹ́lẹ̀ náà má jà kókó má padà kú fún fún èèyàn gbọ́dọ̀ gbé sínú torí bí bẹ́ẹ̀ kọ́ ọmọ òun kú.
Ṣé máa lọ ra búrẹ́dì fapá?
I love you. Ọlọ́run á bá mi mú ẹ lára dá. Báyìí kúkú kọ́ ní òmò ẹ̀rí lọ. Àyè rere gbé ọ wá bí àyè lájọ padà sílé.
Ayé ẹ ti bàjẹ́. A sì ra ọjà ní ọ́, a sì fẹ́ obìnrin àtùpà pálọ̀ tí n bá fi ọwọ́ àkèrè àbìtọ̀ yẹriyẹri ẹ̀ ń sísọ.
Béèyàn bá pàdé irú rẹ̀ tó ló ń pàdé obìnrin, sòbí á dún tọ̀. Béèyàn gbèrú rẹ̀ sílé tó lò níyàwó lé, ó ń tàn ti ṣòfò bí omi ẹ̀fọ́. Kí wọ́n parọ́ fún ọ. Alágbàákò ìyàwó ni ọ́. Èèyàn gbọ́dọ̀ nírú rẹ̀ lé kó lóun ní fọkànbalẹ̀. Mo sáré kó o lè bá àbẹ̀gbẹ́ pé aṣọ ìnáwó tí ọ̀kan ọ̀tẹ̀ǹdà rẹ̀ máa tún rà fún ọ.
Tọ́ni ọkọ mi gbìyànjú, kò sáṣọ pátí ọ̀tí mi rà. Ṣé léèsì mo fẹ́ sọ ní sáàkàrà ní ṣé jàkadì ní sọ́ọ̀pẹ̀pà ni? Láàrin àwọn ọ̀rẹ́ mi kò dàbí pé ìṣiṣẹ́ akẹ́ni jẹ́ ló ṣe mo sì mọ́ lóore.
Wọ́n máa ń pòwe kan pé àkókò tí jẹ́kọ̀ ọlọ́mọ ìwọ̀nba tí ó fi nájú tí ẹ gbádùn ara rẹ̀ láyé ní ti ń jẹun. Sórí àyíwà padà sí dáadáa rẹ̀ àti gbogbo ìnáwó tí ó kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ àtàwọn ayé tí ò mọ́pọlọ dání tó ti fi gbésí ayé owó tí mo ṣiṣẹ́ rẹ̀ jẹ àjẹmọ́ rẹ̀ nù nínú ayé mi, torí kò sẹ́ni tó bá bá mi sọ èmi gbà ó. Ìwọ ó lé mi sáré ayé, ó tì mí gọ̀ọ̀gọ̀, kódà mo tún tójú bọbi tí ò yẹ kí n wò. Ó fẹ́ kẹ́ ṣe àwúre fún mi ni láàrin àwọn akẹgbẹ́ mi tá a jọ ń ṣiṣẹ́ níbì kan náà. Bàbá tó bá ń pa igba obì fóòsà ọ̀tọ̀ níbi wọ́n máa ń yọ òfò á sí. Mo fẹ́ kán máa ka tèmi sọ́tọ̀, mo fẹ́ kán sọ mí di láńlọ́ọ̀dù nọ́mbà wà, mo fẹ́ máa jẹ́nu ṣọ́ọ̀bù wa. Ó ti yẹ yín báwọn. Ah, èèyàn sálàsàkẹ́, èèyàn rẹ́mà, ká máa yọ pé wọ́n kó gold teeth sí ẹ̀yìn tó fi yàtọ̀ sí wa, wọ́n sá lórí méjì. Mo fẹ́ kí wọ́n máa ti ń kí àwọn olówó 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 báyìí tó máa fi ka top five báyìí, orúkọ mi kan ti kọ́kọ́ dárúkọ mi ná, kí kọ́kọ́ máa jẹ̀yìn lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo fẹ́ máa ta wìtìwìtì torí mo mọ̀ pé ẹ̀ta ni mo ń kọ́kọ́ ta kọ́mọ ẹranko kankan tó ta lọ́jà.
Ó soríire ọmọ ọ̀dọ̀ àgbà, ó gbé ní tí mo mọ̀ ẹ́ jẹ dé. Iṣẹ́ kí ló ń ṣe?
Àyìn káwọ̀ sí la ti ń ṣiṣẹ́ apọ̀ tá a máa ń bá wọn yẹn fọ mọ́tò nù ṣọ́ọ̀bù wa, àmọ́ bàbá ṣe ṣiṣẹ́ sí láti gbowó sí iye ọkọ̀ tó bá fọ̀ òun náà fi fọ́n pàṣẹ pàṣẹ mi mo fẹ́ gbéra.
Onígbà àwúre èkó òsì ó fẹ́ ṣe àwúre tó jẹ́, wọ́n sì ṣe àwúre tó gbóná fún ọ. Ṣédèmí yọ sórí àwúre tí wọ́n ṣe fún ọ, àjítúpajé ni wọ́n pè. Àjítúpajé òjì ní kùtùkùtù pẹ́ ní ọ̀rọ̀ ifá orí owó ni mo mú wa ń òbó ló sì ṣe pọ̀. Ayé bínú odídẹrẹ́ wọn kì í yẹ ẹ̀bẹ́po iyì lẹ́yẹ eré gbàbọ̀ bí ọ̀fà bàbá pé gba nígbó ọ̀kan ní ọ̀hà. Sórí ìgbà tí àwúre ń bá bẹ̀rẹ̀ ṣẹ́ pẹ̀lú rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìwọ náà mọ̀ pé o ti wẹ̀sẹ̀ ọ̀sẹ̀ ni o. Sórí tó bá ń fọ ọkọ̀ kékeré, ó máa fọ ní ńlá. Ìwọ nìkan wọ́n máa gbé fún o. Sọ́ǹgbọ́ ọ fọ àwọn ọkọ̀ jágìhun wọ́n gbé fún ọ. Àjàgbé ejò ọkọ̀ tí wọ́n fi ń gbé epo ọ̀fọ̀ nígbà tó bá tún fọyún tí ọba tún tó sọmọ rélùwé èyí tí máa gùn wọ́n gbé fún ọ tó fọ́.
Ẹ wò ká ní pé iṣẹ́ wọn wà jẹ́ débi gbogbo ọkọ̀ ńláńlá láwọn, kàkà kí n fọ lọ́rì àwọn ọkọ̀ tó ti pẹ́ nù textbook ńgbà primary school wa, àwọn adé agbo adé living Calabar, àwọn ọkọ̀ búkú búkú tó máa ń yà sínú àwọn ìwé nù. Ẹ jẹ́ lọ lè fọ pléènì, ẹ jẹ́ ń fọ bàálù.
Ó lè fọ bàálù.
Mo lè fọ bàálù.
Ibi tí ó ti wá ṣe pabambarì tí wọ́n gan òrírí láyé ni pé bàálù tí ń fò lókè wọ́n pẹ̀ pẹ̀ wá fọ.
I cannot wait, I can wash bàálù. Ọtẹ mi lọ́rùn bẹ́ẹ̀ ṣáà kí mo fọkàn ó pẹ́ mi ju kí obìnrin ọmọ pè mí pé dàkún wá fọ̀ mí bí aṣọ, ó pè mí lọ.
Ẹ̀yin tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ó tọ́jú owó wa o.
Iṣẹ́ ìfẹ́ ìyábọ̀rọ̀, iṣẹ́ ìfẹ́ ìyábọ̀rọ̀, èmi náà tẹ̀wọ́ ọ̀tẹ̀tẹ̀ ní mí, àdúrà tẹ́ ká máa gbà ní pé owó tí ń fi tẹ̀wọ́ fún yín kọ́lọ̀ má jẹ́ kí wípé òmu máa tẹ̀wọ́ fún yín.
Tẹ̀wọ́ fún mi.
Bẹ́ẹ̀ ni, àwọn owó tá à ń sọ̀rọ̀ nípa yìí, ẹ mọ̀ pé owó tó bá ti níye ńlá àbùkù kan.
Bẹ́ẹ̀ni.
Bí èlò lówó tá a bá ń sọ̀rọ̀ nípa yìí?
Ọ mú ẹgbẹ̀rún gbẹgbẹ̀rún pọ́n wá, ìwọ náà sá mọ̀ pé owó tó tówó ni n ó bùṣẹ́ fún ọ lálẹ́.
Ẹ̀yìn èlò là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ tọ́jú ẹgbẹ̀rún 10.
Ọ lọ fà á.
Ń sọ́pọ̀ ni. Ń bò lọ́lọ́.
Àní tí mò ń sọ fún yín ni pé owó ń dípù gan. Transaction tí ìjókòó.
Èmi ọ̀ma gbogbo ń tọ́ máa ń sọ sí pé wọ́n fẹ́ fi kún.
Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé owó ń ṣe pọ̀ jágbára mi lọ for now.
Èló nípa rẹ̀ lè kà?
Ẹ̀yìn mo lè tẹ́ 2 b.
Èló níjẹba?
2,000.
Ẹgbẹ̀rún 2.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá wúre rẹ lọ bù mí, wá wúre rẹ lọ bù mí. Mo lè ṣe láyé.
Ẹ̀yìn bàbá, ṣé kí n fi 500 sí?
Wá wúre rẹ bù mí. Bí àbá ti pẹ́ ẹgbẹ̀rún 5 ní kankan tí n ó sì pọ́n.
Ọyẹ sí ń fọ́ bí.
Ǹdẹ́.
Èyí sì gbọ́dọ̀ máa ná iṣẹ́ tó bá sú ọ.
Àwọn tó bá gba 2007 máa appreciate you. Síbẹ̀ náà tó fi san fún mi rè, tó bá ti á délẹ̀ tán, ọwọ́ àmọ́ tẹ́wọ́ pẹ́. Mo ṣe gbogbo eléyìí fún ọ, mo yóò yí wà padà tí n bá ń rówó mú wálé ẹnu ọ̀ka ọ. Obìnrin tó ẹnu ọ̀ka sásọ ọ̀ka báyìí. Ó ti sídi ara rẹ̀ hàn gbogbo aráyé. Mo rí àjò rẹ̀ pọ̀ tó rákèrè gbé ara ti júwe ibi wọn ò tó kún bọ̀ lọ́rùn fún un.
Ìfẹ́, ìfẹ́ jọ Akẹ́ni nínú fúnrẹ́ láti inú mi jọ ṣàánú mi. Ogun ni ó yẹ kó mọ̀ pé ogun ní ìsinmi mú èpè ìsinìjà. Ogun times èpè is equal to miserable s times three raised to power 1 million.
Sọ wá rí miserable lifestyle tó choose òun náà ní fi advice ẹ̀kọ́ walk away inú ayé mi. Torófò ti sí ọ ní tí ó dèmí rẹ pọ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ láì sábàdà.
Ọkọ̀ mọ́jà wà pọ̀ ìfẹ́.
Wèrè ìfẹ́ Àkànní, I love you mẹ́ta tó ọmọ ń sọ yìí. Ọlọ́run wọlá pé mẹ́tẹ̀ẹ̀ta tó ọmọ ń sọ orí ahọ́n ni ayé rẹ̀ ó sì ta bó ṣe báyé mi.
Ìyá akọ yìí mo fi sọ ọ́.
Sórí tí n bá yọ pure water tó ń fà sí mi là tí mo bá fọ́ ọmọ lórí ọmọ ohun tó fi jáde láyé ni. Ọ̀yá kóráńgò rẹ̀ kọ́ mọ́ lọ kọ́ mọ́ lọ fi kú tọ́ yáwọ́ pa mí.
Ìfẹ́, ìfẹ́, fẹ́mi bí ojú tí ń fẹ́ nú, fẹ́mi bí irun tí ń forí, fẹ́mi bí eyín tí ń Fẹ́mi tẹ̀mí tẹ̀mí ìfẹ́, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi.
Yíyọ pure water òkè.
Inú ọ̀fọ̀ ni mo wà ìtorí ọ̀fọ̀ ni mo bá dé.
Ta ló kú?
Béèyàn bá tiẹ̀ kú, ṣe bí ìbásàn. About to die ní báyìí. Ibi àti ń jẹun fẹ́ kú, ibi àti ń rówó náà ó fẹ́ kú.
Ọlọ́run ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, kò ní ṣàìsàn débi pé yóò kú. Ẹ mọ̀ pa lówe lówe, kí ló ṣẹlẹ̀?
Sọ fẹ́ gbọ́, bí ò bá ní ṣàìsàn tí ó dé tá àdẹ̀fẹ́ kó kú, àfi ká túnra mú. Wọ́n ní àràbà túnra mú, odò ń gbárèrè lọ, odò ti fẹ́ gbé àrèrè wa lọ báyìí tá a bá túnra mú.
Lọ́nà wo?
Ọmọ tó jẹ́ kí ajé wa, ṣé o mọ̀ pé àwọn tí ń bá mi fọ mọ́tò pọ̀, àmọ́ ọmọ kan ṣoṣo bíi 25, ọmọ tí wọ́n ń pè lápá òun.
Ìyẹn máa ń sọ fún mi pọ́ mọ́.
Apá ti fẹ́ gbéjọba lẹ̀, wèrè wà lọ́sibítù báyìí, ó wà ní ìdùbúlẹ̀ àìsàn, bá kú báyìí ní apá wà báyìí.
Ẹ kí wàá ní kókó àìsàn tí wọ́n ní í ṣe?
Wọ́n kàn sọ fún wa wípé wáyà rẹ̀ náà ni.
Ọkàn rẹ̀ lásán.
Wọ́n ló rẹ̀, wọ́n ní kìnnì kan sàsọ lóyìnbó bá kan, wọ́n lè ti bẹ̀rẹ̀ sí fún, ó ti ń gbomi, ó ti ń gba abẹ́rẹ́, ó ti ń gba gbogbo ẹ̀.
Ọlọ́run fún lálàáfíà.
Tó fẹ́ gbọ́, apá ò gbọ́dọ̀ kú. Ó mà ṣe o, apá ò gbọ́dọ̀ kú. Bí nǹkan burúkú bá lè ṣẹlẹ̀, wàhálà ti dé. Ṣùgbọ́n nísìnyí èmi gan wà lórí àdúrà Ọlọ́run ò ní jẹ́ kápá kú, nítorí wípé ọmọ yẹn represent èèyàn bíi 20 nínú ọgbà tí mo ti ń fọ mọ́tò. Bẹ́ẹ̀ ni kì í rojú, kì í bínú, kí kò sí ń ṣèmẹ́lẹ́ nǹkan yìí sú kí ọkọ̀ pé igba nínú ọgbà ọ̀dọ̀ mi, apá ò fọ̀ tán. Àwọn tó kù bá bá ńlá ọ̀lẹ wèrè olórí burúkú ni wọ́n.
Ọlọ́run fún lálàáfíà.
Àfikọ́ lọ́run yà fún torí kí wàhálà máa dé ni mo ṣe tètè wá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wàhálà bò tán.
Ó ṣe lọ́wọ́ tá a wà ìtọ́mọ yóò ní máa ṣe déédéé níbi iṣẹ́ láti máa bá wa fọ mọ́tò. Ó máa affect owó oúnjẹ ńlé o, ó máa affect owó oúnjẹ ńlé, ṣùgbọ́n kò lé ìgbà lónígbà ń lò. Àájọmọ̀ wípé àsìkò tó dé yìí, ọmọ tí ń bá wa fọ mọ́tò tá a fi ń rówó ó wà ó dùbúlẹ̀ àìsàn, ohun tá a bá rí láàmú jẹ, a rọra máa manage. Mo gbọ́dọ̀ gbẹ́ ṣe discussion kó tó di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣẹlẹ̀. Ṣó yẹ kò jù bẹ́ẹ̀ lọ.
A mọ̀ manage inú ilé.
Bẹ́ẹ̀ ni, inflation ló fẹ́ dé yìí, very brief time, kò ní pẹ́ clear.
Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe ronú. A mọ̀ pẹ́ jẹjẹ.
Mo ronú bíi láǹgbà tó ń dinú délẹ̀.
Ibi tẹ́ ẹ bá wù yín lẹ lè darí ẹ̀ sí. Ẹ dákun, sí apá nìkan ní ṣiṣẹ́ fún yín ṣọ́ọ̀bù ni?
Òun ló wà active jù.
Ẹ àwọn yòókù náà gbà bá rí i pé òsì ń bẹ̀ mọ́, àwọn náà múra ṣiṣẹ́ ni. Ibi ẹ̀ ń bọ̀rọ̀ lọ ti yé mi. Ṣé ẹ rẹ́yìn ọkùnrin tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ owó nàbí ṣíṣe, Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ àgbèrè bẹ́ẹ̀ sì mọ́ sọ ní torí àwọn olórí ibú kan, obìnrin wèrè kan ní tọ́jẹ́ wípé wọn ò rí ilé ọkọ wọn fìdílé, tọ́jẹ́ pọ́kọlọ́kọ ni ńgbà wọ́n sì ti mọ̀ wípé ẹ̀ ń rówó dáadáa níbi tẹ́ wà, ẹ wá fẹ́ mọ kówó fún ẹ wá ní yọ̀pánu lé la.
Mo gbé.
Àtẹ̀yìn àtàwọn tó ń bá yín rò ẹ níjọ sóríire.
Ah, mo ni mo já sí.
Ẹ gbà mí.
Mo máa ṣèrìn nírọ̀lẹ́ yìí.
Ah, oúnjẹ ó dínkù nulẹ̀ dínkù bo ẹnu títí ń jẹran.
Dọ́nà, kí ló fẹ́ pè?
Èpè kọ́.
Kí ni mo gbé, kí ló jù? Mo ń sọ sí present situation fún ẹ pé inflation period la wà for little time. Ó bẹ̀rẹ̀ sí sọ, ó bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè.
Ìgbésẹ̀ yìí mò ń gbèsè pè ní mọ́ lẹ́ni tó fẹ́ kọ́ yín lówó àgbèrè ṣíṣe tẹ́ fẹ́ ra wọlé, àwọn tó fẹ́ kọ́ yín ni mò ń gbèsè pè. Mo ló fòun ó ṣe, mo tuntun sọ.
Ẹ bọ̀ kó bí o ṣe gbé àgbẹ̀ sọ̀rọ̀ àgbèrè ni mò ń bẹ́ẹ̀ sọ. Kí la gbé, kí lójú? Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ inflation, mo dẹ̀ ń sọ pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, a máa yọ subsidy nínú ilé yìí fúngbà díẹ̀ lórí ọ̀rọ̀ olówó oúnjẹ.
Ẹ ní sí káwọ̀ ṣàbí.
A máa ṣí káwọ̀ akọ.
Àwọn ọmọ òsín bẹ́ẹ̀ tí ó ṣiṣẹ́.
A máa yọ subsidy ní so a máa reduce owó tá a jọ ń ná.
Ẹ ṣàwàdà. Àwàdà kí mo lẹ́ ń ṣe, àwàdà ńlá lẹ́ ń ṣe. Ní tí ẹ̀ mọ́ tẹ̀ ń fi mí pè, oúnjẹ ó dínkù nulẹ̀, àbó ti dínkù ni.
Ṣé wàá fẹ́ gbọ́? Èmi náà ò fẹ́ kó oúnjẹ dínkù, ṣùgbọ́n one condition.
Condition wo?
Wàá wá sí ibi tá a ti ń fọ mọ́tò, wàá máa play role apá, máa fún ẹ dọ́sítà bíi mẹ́wàá àfi fọ́ gidi. Ọlọ́run wàá dé witness.
Ọlọ́run ní jẹ́ ń bọ́rọ̀ tèmi débẹ̀
So àwọn tó ń fọ yẹn wèrè ni wọ́n.
Rárá, ṣe bí ṣe owó tí wọ́n ń ṣe.
Bàtà wa ló wà lọ́sibítù, kílódé tó fi ń gbé mi gbàbò mí?
Rárá, ẹ wò, ẹ̀yin ló ti ẹ̀ yé, àmọ́ tèmi ni wípé oúnjẹ inú ilé kò gbọdọ̀ dínkù.
Ok, èmi ò mọ̀ tẹ́lẹ̀, ń bá má ti sọ̀rọ̀ tó bá gbé mo mọ̀ pé o ti sick kí n tó wọlé ni. Kí ló dé tí mo fẹ́ sọ nǹkan kan? Ó dà pé àárẹ̀ ń yọ ẹ lẹ́nu, ó ti sick.
Èmi sick? Ẹ̀ tẹ́ ẹ rí ẹ wí tèmi sáà ní pé ẹ má kówó kan lọ ta owó tá à nà nú ilé, bá a ṣe ná bá a ṣe jẹ́ náà lámọ̀ jẹ́.
Ẹ mo ti gbọ́. Ìjọ mú kíní kan ṣe bu mi lójú o. Mo láwọn tó ń wáṣẹ́ kan wọlé, ẹ̀yin méjì jọ wọlé, ṣẹjọ wá láti ibì kan náà ni?
Rárá sá, mi mọ̀ rí o.
Ẹ kàn jọ wáṣẹ́ wá bí ni?
Bẹ́ẹ̀ sá. Bẹ́ẹ̀ ni sá. Ìta láti pàdé.
Ok, anyway, kò sí wàhálà. Nǹkan tí fẹ́ bá ọ̀tún sọ náà ni màá bá òsì sọ. Náà fún ti jẹ́ pé wíwáṣẹ́ wá náà ló gbé yín débí. So nǹkan kan náà tí bá ti sọ, mo ti bẹ́ẹ̀ méjèèjì sọ náà nìyẹn. Ẹ mọ̀ra rí o, ẹ mọ̀ra rí. Wọ́n ní màá bẹ̀rẹ̀ látòrí ẹ̀. Ǹjọ́ máa lè ṣiṣẹ́ fífọ mọ́tò àbó iṣẹ́ òun lọ́rọ̀ pé tán sọ fún yín pé ẹ bọ́ àṣẹbí car wash níbí àti bá máa fọ mọ́tò ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bí wọ́n ṣe wá rí yìí ní orúkọ máa lè ṣe iṣẹ́ ká fọ mọ́tò.
Ah, yes sir, mo lè ṣe o, irú nǹkan mo good nínú ká fọ mọ́tò dáadáa sir. Ní family wa, ọlọ́kan fún wa ní Ọlọ́run jogún àwọ̀ fún wa ní sir. Kì í ṣe pé bí a lówó lọ́wọ́, so hustler ni mí sir.
Bọ̀tá ni ẹ̀ ní àbí pákí?
Ah, pákí tó dàbí bọ̀tá.
Pákí ni ẹ̀. Ó kọjọ bọ̀tá ń ta ni, pákí gangan ni ẹ̀ jí inú ẹ̀.
Lọ́wọ́
Fífọ mọ́tò ni ọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Báwo ni?
Mo mọ̀, ok, iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ náà nìyẹn sir.
O ti fọ mọ́tò rí?
Ẹ sà, bẹ́ẹ̀ ṣe rí mi sà, mo ń fọ mọ́tò gan. Ibi tí mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo máa ń fọ mọ́tò bíi 12 sà.
Èdè?
Bẹ́ẹ̀ ni sà.
Gbà, irú ẹ̀ gangan, irú ẹ̀ gangan ni mò ń wá. Kí ló wá dé tó bá wọn fọ mọ́tò bí tó ti fọ mọ́tò tẹ́lẹ̀?
Ẹ ibẹ̀ yẹn wọ́n ti ta ibẹ̀ yẹn ni sà. Torí ẹ̀gbẹ́ títì láti manage ẹni tó níbẹ̀ ẹ̀gbẹ́ títì.
Wọ́n ti ta ilẹ̀ ibẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Even gan a ní machine. Ẹ rí gbogbo igi ẹ̀mí tó yọ yìí, torí pé a máa lọ pọn omi kan, omi kànga tí a máa fi ń fọ mọ́tò ni. So ló yẹ kí gbogbo mọ́tò yìí jáde. Sà, ibi tí ọ̀gá tí mo bá ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ibi tó like mi dé, àti bí 3 months ago tán ti ta ibẹ̀, ó ṣà ní kí n ní sùúrù pé kí n má worry pé bí òun máa rí bómi rà pé kí n máa bọ̀ padà ká ní máa jọ ṣiṣẹ́. Àmọ́ nígbà tí mo ti dúró tó ti lọ oṣù kìíní, oṣù kejì, ebi dẹ̀ ń pa mí, àárín kankan owó ò wọlé. Mo fi ní kí n wá síbi sà.
Ok.
Tí wọ́n bá ń ṣiṣẹ́ sà.
Mo like gbogbo àlàyé ẹ̀. Fear mi ni pé irú ìwọ tí wọ́n ta ilẹ̀ mọ́ lórí ibi tẹ́ ti ń fọ mọ́tò, ṣé spirit ẹ̀yin ò ní affect àwa ń bí débi tí wọ́n máa tún ta ibi báyìí máa wà náà lórí tó bá wá bí?
Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sà. Mi ní bad spirit sà. And meanwhile, ibẹ̀ yẹn èmi kọ́ mo ní, mo kàn máa ń ṣiṣẹ́ ń bẹ̀ ni.
O ní bad spirit?
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí wàhálà.
Consider it done. Ìwọ.
Yes, sir.
Gbogbo ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni mo ti gbóhùn náà sọ yẹn. À ń fọ mọ́tò ń bí ni. Ṣé o lè ṣe é?
Ah, ẹ sà, ibi tí mo ti wá, Okoli ló ń pè mí.
Okoli.
Bẹ́ẹ̀ sà, Okoli. Mo gbó sínú gan. Mo mọ iṣẹ́ ṣe iṣẹ́ rí níbí yìí. Mo lè fọ mọ́tò 40 per day. Tí ò ní sí nǹkan tó máa ṣe mí, tí ò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. Mo mọ iṣẹ́ yẹn, mo mọ iṣẹ́ ṣe dáadáa dáadáa dáadáa. Mo ní agbára láti fi ṣiṣẹ́.
Ó gbó sínú gan.
Gan. Ojú mi ló gbó.
Ok. Ó lọ strong dáadáa.
Gan ni sà.
Ó yá tán kí n rí ẹ.
Ah.
Okoli ni ẹ lójú.
Yes, sir.
Ó gbó sínú.
Bẹ́ẹ̀ sà.
Ṣé o ti wọ 60 years of age báyìí?
Ah, irọ́ sà. Ṣé bí mo rí, ojú mi ló gbó, ara mi ò gbó rárá.
Ok. Ó kàn gbó sínú ni.
Mo kàn gbó sínú ní iṣẹ́ dẹ̀.
Because mi ní fẹ́ kó bẹ̀rẹ̀ sí fọ mọ́tò kó lọ kúkú òjijì o.
Ah, rárá sà, kò lè jọ́.
Ọ̀dà, mo ti gbà yín.
Ẹ ṣé sà.
Duster wa ń ta. Ẹ ṣe máa pọn mi. Bí ẹ ṣe máa operate machine wa, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ consider pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sà.
Mi ò fọ́lẹ̀, mi ò falákọ̀, Ọlọ́wà tó ti wà. Ìjọba ó jẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Kò yẹ kí n gba òṣìṣẹ́ kankan lásìkò yìí. Ṣùgbọ́n torí bọ́ọ̀yà apá tó ń bá mi fọ mọ́tò ń bí, a ò rí kó wá. Ó ní mo ṣe pé iṣẹ́ gbọ́dọ̀ continue la ṣe kọ vacancy tá a kọ. Ẹ dẹ̀ ti débí nìyẹn, ọ̀n jí mi lówó o. Ọmọlé ológun ni mí o. Bẹ́ẹ̀ ọ̀n jí mi lówó, mi ò ní time láti lọ lu ọlọ́pàá o. Ogun ni sẹ́ńdà mi o, tòun máa kú dànù ni o. Lọ́rọ̀ ajẹ́ kí wàhálà wà.
Mo dẹ̀ fi dá yín lójú sà pé iṣẹ́ tí apá yẹn ò ṣe fún yín sà, màá ṣe double ẹ̀ fún yín sà.
Oṣù.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n tó tẹ́ ti sọ pé máa fọ mọ́tò 12, mo ti rí pé iṣẹ́ wà lára ẹ̀ gidi. Sí wàhálà lọ́wọ́ fi ṣe. Duster wa ń bẹ, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́, máa fi gbogbo nǹkan wọn.
Ẹ ṣé sà.
Ok. Ẹ tètè o.
Ah, Òkìlì. Òkìlì. Má jẹ́ ntàn iṣẹ́ ilé. Ṣòrí mọ́tò méjì tí mo fọ̀, ó dára pé gbogbo ọkàn mi àti kidney mi wọ́n ti ń bára wọn jà ni.
Ah, ẹ máa rí iṣẹ́ Ọlọ́run. Nísìnyí náà, ṣebí wọ́n ló ń sọ fọ́gà pé o lè fọ mọ́tò 12, o lé egun, o ní gbogbo ẹ̀. Ṣebí òun náà nìyí tó ń pẹnu.
Jọ yẹ kí n bí ẹ́ ń béèrè kan, ṣé o ti dé American Embassy rí? Àwọn ọmọ Nàìjíríà tó máa ti lọ́dọ̀ consular, wọ́n máa ń sọ fún consular ni pé àwọn kan fẹ́ lọ fún visiting, tó máa débẹ̀ wọ́n máa lọ tẹ́ pa. Tí mi bá purọ́ bá yẹn, bá lọ̀gá ṣe fẹ́ gbà mí pé mo mọ mọ́tò fọ̀. Problem tí mo ní ni pé anywhere tí máa dé, wọ́n máa rò pé fine boy ní ọ̀bọ̀ ìwọ̀bọ̀ ò ní ṣòro, àwọ̀ ẹ̀dá, wọn kì í fún mi níṣẹ́, olóyè kí n purọ́. Mi dẹ̀ rí pé nǹkan tó mi ò rí bá nǹkan tó bad wà ń bẹ̀ kí n purọ́ gbaṣẹ́.
Wọ́n sọ bí ìyá arọ́ tó pa olóúnjẹ bóyá sọ pé o fún àyìn bóyá máníjà wọn bá fi ẹ jẹ bọ́ nísìnyí o lè ń fọ mọ́tò tó ń ṣe kùlà kùlà gbogbo ẹ̀dọ́ ẹ gbogbo kinní tó ló ń jànú ẹ ṣe ó ṣe bẹ̀rẹ̀.
Ọ̀gbẹ́ni yóò kàn ń ṣe tó máa pa ni màá kó lọ lé.
Ìyẹn ọ̀pẹ náà tó sọ.
Mo fẹ́ wò dáadáa lọ bóyá mi ò mọ tí mò ń ṣe. Ṣé ẹ bẹ̀rẹ̀ ní àbẹ́jókòó? Àkínlọ́sẹ̀lẹ̀ ẹ̀fọ́ mọ́tò mọ́ ni.
Ẹ̀rí eré ta ti fọ̀ sílẹ̀, mo yẹ wáyé, mo ti fọ odidi mọ́tò méjì, mo ti fọ̀ lé ní jíìpù àti káà kan.
Ló ti fọ̀.
Mo ti fọ̀.
Ìwọ ńkọ́?
Mẹ́rin.
Mọ́tò
mo ti fọ̀ lé ní. Bẹ́ẹ̀ ti rẹ̀ mí.
Ó ló ti fọ̀. Ẹ dẹ́kun jọ nítorí Ọlọ́run. Nígbà tẹ́ ẹ bá yọ owó oúnjẹ, tẹ́ ẹ yọ owó drinks, tẹ́ ẹ yọ owó gbẹ, bóyá lẹ ṣe fẹ́ mówó délé?
Kí ló?
Àbọ̀ mọ̀ pé bí kò ṣe ò jẹ́ ni.
Iye ò kan wọ́n náà, nǹkan tágbára mi ká ni mo ti fọ̀ yẹn.
Hey, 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 are you okay? See the way you are talking to your senior. Your child is still there. Kí ló ṣe? Wọ́n bí ẹyọ ọmọ tẹ́ bá ti lọ ṣe yahoo tẹ́ pick yìí. Tẹ́ wá mú wáṣẹ́ kiri street. Tẹ́ wá máa sọ̀rọ̀ sọ́kẹ́ ẹni ọ̀. Má ṣe yẹn máa ń bí o. Èmi á na orí ẹ̀ fọ́. Bóyá fún respond. You don't do that here.
Kí ló ṣe?
I will train you.
Kí ló ṣe? Ṣé màmá síyàn ní street, màmá máa síyàn káwọn
Ọ̀gá alájẹ́.
Yóò nà ló sàn. So nígbà tó o ti dé, nígbà tó kọ́kọ́ dé tí mo ti wo súra rẹ, mo ti wò pé Ọlọ́run má jẹ́ pé gbogbo ṣe wá náà ló ṣe lọ. So ọ̀rẹ́ mi tó ń wò yìí, ìgbà míì mo máa fọ mọ́tò 20, tí sábà yá dáadáa mo máa fọ 40 car.
Ó lè jẹ́ ẹni breadwinner, kò sẹ́ni bọ̀ tó ń béèrè owó lọ́wọ́ mi lé. Nǹkan tí máa ṣe owó oúnjẹ mò ń wá owó oúnjẹ èdè. Kí ló dé tí máa fọ mọ́tò méjì? Ṣebí nǹkan tí máa fọ ni màá gbà? Ṣé ẹni commission lórí owó mi ni?
Nígbà tó o sì dọ́dọ̀ ọ̀gá, n tó sọ ni pé ó ní kò sí n tó lè fọ. Ó lóò lè fọ ilé agbájọ, ó lóò lè fọ mọ́tò,
A jẹ́ pé ọ̀gá gan láṣìírí nìyẹn. Ṣé interview ta ṣe mẹ́ wọ́n wá play fẹ́ yín ta ni?
Ẹ kò sí báwo ṣe ní mọ̀ tó ráwọ̀ ẹ̀mí ọ̀gá ló ń wò yìí. Àwọn ẹ̀mí ọ̀gá ló ń wò yìí. Àti wọ́n sọ́dúngbà tó ti dé tí wọ́n ti sọ ní báyìí gbóǹkan. Bí àgbò tí ń sáré, mo ti mọ̀ pé problem
Orí bí orí àgbọn.
Ojú ẹ lórí inú ẹni òsì bí ọmọ tó ń gún lábẹ́rẹ́. Ẹ dákun ẹ jọ̀ọ́, kó tó di pé màá wọnú ẹ̀yin méjèèjì lọ tán pátápátá.
Ẹ jọ, ta ni Yangido, ta ni Portable náà yín méjèèjì?
No, òun ló jọ méjèèjì. Irú èmi sọ kò sílẹ̀ tí mo jọ méjèèjì because àwọn people tẹ̀ ń sọ yẹn, tálákà ni wọ́n, and ìdílé olówó mo ti wá. Nǹkan kọ̀ ṣe fẹ́rẹ́ fún family mi ni mo fi rò pé mi kàn ní máa jókòó sílé kébi máa pa mí pé kí n jáde àsọmọkùnrin.
Ìwọ lanu pàgà, ó sọ pé Portable, the most richest musician ní Nàìjíríà, ni wọ́n pè ní tálákà. Ọmọ tí ń fọ́n dọ́là, ibi tọ́lá ń gbà fún débẹ̀ ń fọ́n dọ́là lọ́wọ́ yìí ni.
Role model tí yín nìyẹn, àwa mọ role model tiwa.
Ẹ bọ̀ dúró náà o.
Kí ló ṣẹlẹ̀? Ah, aláyé, kí ló dé tẹ̀ ń súnmọ́ mi? Bí ó ń ṣọkùnrin o, ṣé gèní ni?
Ṣé ìwọ farabalẹ̀, ṣé èsì pé o ti ń fọtí rọ̀nù mọ́tò fífọ̀?
Ṣojú lásán màá fi fọ mọ́tò tẹ́lẹ̀ ni.
Ìwọ náà ó ti mú tó mélòó bó ṣe wà yìí?
Three sachet mo mú.
Èló náà ń tẹyọ kan?
Kí ni ti yín?
Bó ló ṣe fẹ́ mówó délé?
Kí ni ti yín? Ṣé mi ń dájọ́? Ṣé mo sọ pé mo ń dájọ́ ni?
Wo wọ́n bá wọn rojọ́ ìwọ tiẹ̀. Dìde, dìde, dìde sọyí ẹ mọ́tò wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ lọ́mú tààrin ìtọ́ gbọ́ lórí òpè ni mo máa sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni wá, ọ̀gbẹ́ni wá, ọ̀gbẹ́ni, kí ló ṣe? Kí ló ṣe? Wo wo máa ọ̀gá orí burúkú, mo gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀ ni.
Ọbẹ̀ nà
Kí ló ṣe yín ẹ?
Fọgbàdì sílẹ̀kùn àfẹ́dọ́ bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́. Bó o bá
Ọ̀gbẹ́ni, súnmọ́, súnmọ́, kí ló tó sá sẹ́yìn? Súnmọ́ ìjọ kò lè nẹ, súnmọ́ kò lè nẹ, súnmọ́, súnmọ́.
Ó ní kò súnmọ́ mi àbí?
Súnmọ́.
Ó ní kò súnmọ́ mi àbí? Ìyá ẹ̀ máa fọ́ ẹ́ tù.
Olórí burúkú kò lè jà, olórí burúkú kò lè jà.
Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi. Ọjọ́ ikú lọ́jọ́ ìsinmi.
Ṣé o rí ayé ara ẹ̀ báyìí? Nígbà tí mò ń bẹ ẹ sọ́ngbà yẹn, ò gbọ́ sí mi lẹ́nu. O fẹ́ pa ara ẹ nítorí obìnrin. Obìnrin tó fẹ́ ti torí ẹ̀ pa ara ẹ̀ báyìí, òun ló ti fi ẹ́ lẹ̀ tó ti sá lọ yẹn. Ṣó wá tán àbí òtán? Mo sọ fún ẹ, mú lọ́mọ yìí ò ń ṣe ọmọ gidi. Ò gbọ́ sí mi lẹ́nu. Ọ̀tọ̀ ni kí wọ́n bí ọmọ kán bá a sọ̀rọ̀ kò gbọ́. Ọ̀tọ̀ ni kí wọ́n tún bí ọmọ kán bá a sọ̀rọ̀ kó tún wá gbé ara ẹ̀ jókòó yí pé òun tún fẹ́ jẹ́ ọmọ tó máa gbọ́n, tó ní ẹ̀kọ́. Kò sí àǹfààní, kò sí nǹkan kan lára ọmọ yẹn. Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn, mo ní ọkùnrin àti obìnrin tó bá ti ń fẹ́ra wọn, tó bá sọ pé ẹ àwọn á máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká máa wò ó bóyá ó máa change, nǹkan ẹ̀mí ló máa tẹ̀yìn ẹ̀ jáde. Ṣé ńgbà tó wá wọlé, ṣé ó change? Ṣé ó change? Ṣé o rí nǹkan tó wá tẹ̀yìn ẹ̀ jáde báyìí? Ṣé o rí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde? Àbó òrì òun ló ti fi ẹ̀lẹ̀ tó ti lọ yìí. Ó yá, ṣótán, ó wá kú ẹ pẹ̀lú wa ẹ̀ báyìí. Kò sí nǹkan tó dùn tán.
Nínú káfọ́ mọ́tò tó mọ́ lóló. Ọ̀kan ṣoṣo